Ti jẹ́ kó yé wọn pé abẹ́rẹ́ tí nọ́ọ̀sì fún Mohbad òun ló pa Mohbad, àbí poison ló jẹ, àbí wọ́n gún lọ́rùn. So èmi believe pé tí Fèyíṣará bá dé high court, ó máa sọ tó lọ treat náà, bóyá ọwọ́ ló lọ treat, bóyá ọwọ́ ló lọ treat ní o, bóyá ọrùn ló lọ treat ní o. Tó bá dẹ̀ wù kó má sọ̀rọ̀, ẹ jẹ́ kó lọ jẹ̀wà náà. Ah, kó lọ jẹ ẹ̀wà. Èmi ṣàmọ̀ pé bí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan lòtítọ́ máa bá. Èmi mọ̀ pé Nigeria Police and Lagos State Government, wọ́n ṣà ń wá èèyàn kan tó fẹ́ fi ṣe scapegoat. Wọ́n ń wá èèyàn tó fẹ́ di ẹrù yẹn lé lórí pé káwọn èèyàn tiẹ̀ lè dákẹ́.
Ẹ má bínú o, ẹ má bínú, mo ní nǹkan tí mo fẹ́ béèrè. Ṣé kí lẹ sọ pé ó ṣẹlẹ̀ náà? One hour west tó kí ló ṣẹlẹ̀? Mi ò sí bí nǹkan tẹ play yẹn, kí ló sọ nú ẹ̀?
They freed four people. They free four people. Please, Westo, read Naira Marley latest post. I've read it. I just read Naira Marley. I'm on his page. The last post I've read it. Nǹkan tí ó ṣẹlẹ̀ lélẹ̀. Let me go that again. Let me go to play that again. It's on thread. I'm getting this on.
Ẹni sùúrù, ẹ ní láti play, ẹ kàn ṣàlàyé fẹ́mi.
Wọ́n free èèyàn mẹ́rin. Wọ́n dẹ̀ play. Wọ́n play video of Channels TV on those people that were free, that they are now going to be facing the nurse and the. Let me just play it. Wait, let me just play it. I want to pick something from there too.
Okay.
One minute, please. Let me just play it. I also want to play something now. This is it.
The conclusion of the Lagos State Government's forensic investigation into the case. In the six-page legal advice put together by the Director of Public Prosecution, Dr. Judy Martins, on behalf of the Attorney General of Lagos, the DPP noted that his office can no longer wait indefinitely for the coroner's report.
My brother, please, I'm sorry to come up. I quickly came up to tell you.
And that Mohbad's family was also at liberty to present its own forensic report.
Naira posted a new thing. He posted a new thing on his IG, not his TikTok, and Bukky Jesse has posted it. Sorry, I want you to read it. Thank you so much. I'm sorry
Okay, I will go and check. I will go and check, please. On the IG, I will check. Let me finish playing this.
Thank you, bro. Thank you.
Sam Larry, Prime Boy, the Lagos State Government's forensic investigation into the case. In the six-page legal advice put together by the Director of Public Prosecution, Dr. Judy Martins, on behalf of the Attorney General of Lagos, the DPP noted that his office can no longer wait indefinitely for the coroner's report and that Mohbad's family was also at liberty to present its own forensic report during the trial of those indicted by the DPP. Magistrate Ejiro Kubenje, who read and implemented the legal advice, freed Naira Marley, Sam Larry, Prime Boy, and Mohbad's former manager, Babatunde Opere. The court held that according to the legal advice, they had no case to answer with regards to the death of Mohbad. The DPP's advice also noted that though documented accounts of unlawful assault on Mohbad were actually carried out by Naira Marley and Sam Larry, sometimes acting on the instigation of Opere, these accusations do not make them criminally responsible for the death of Mohbad.
Wait, wait, before I continue, before I continue, only those documents of bullying and the rest that the DPP said they are not what led to the death of Mohbad.
Investigations show that
So therefore, regarding all those bullying, blah, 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 even Naira Marley, Sam Larry, all of them have no answer regarding those bullying. That is what that part is saying.
Unlawful assault on Mohbad were actually carried out by Naira Marley and Sam Larry, sometimes acting on the instigation of Opere. These accusations do not make them criminally responsible for the death of Mohbad.
This accusation do not criminally make them the killer of.
Westo, Westo, ẹ jẹ́ ká sọ̀rọ̀.
English no be Westo.
Accusation yẹn, accusation bully, accusation bully, òótọ́ ni, kò ń ṣòun ló pa.
Òyìnbó, English is English me.
Ṣèbí tá à ń sọ láti ìjọ yìí nìyẹn pé tó bá máa charge àwọn Sam Larry, bully ló máa charge wọn.
But wait, wait. I was the first to talk about these things and I was attacked, no doubt. I said it, that this is not what kill Mohbad and they cannot prosecute them. Ọ bú mi sọ́wọ́ gbà pé kí ló sọ, kí ni Westo sọ iná. In fact, kò tiẹ̀ tí loud tó báyìí gbà yìí. Wọ́n fẹ́ gbẹ̀mí mi.
Àyìngbà Mohbad ṣẹ̀ṣẹ̀ kú, Westo, tí mò ń ṣe ṣó léraléra, mo máa ń ṣe, mo sọ.
Asọ́ngbà yẹn náà, mo ní case of
Bullying náà máa charge wọn fún.
They are going to be removed from the death of Mohbad because it was not what led to the death of Mohbad. There was a case, there is going to be a case if they really want to establish that case. And there is not going to be a case anymore because they said Mohbad has withdrawn the petition against Sam Larry before he died.
And Naira Marley.
They said when Mohbad wrote a petition that he was assaulted and bullied when he was making a video, doing a video shoot of a particular music, the one that Sam Larry came to beat him, that Zlatan was trying to separate them. They said when that petition was submitted, they asked Mohbad to provide the evidence of those equipment that was damaged, that Mohbad would not present it. So therefore, Mohbad did not pursue the case and the case was withdrawn. And they said at the point Mohbad was not coming. That was what police said. Whether they are lying or they are saying the truth, that was how police presented that case at the coroner inquest. And they rounded up by saying that because of that, there was no issue of bullying because Mohbad already withdrawn the case. Wọ́n ti sọ ti pẹ́. Now they are talking about it again here.
Sam Larry, Prime Boy, and Mohbad's former manager, Babatunde Opere. The court held that according to the legal advice, they had no case to answer with regards to the death of Mohbad. The DPP's advice also noted that though documented accounts of unlawful assault on Mohbad were actually carried out by Naira Marley and Sam Larry, sometimes acting on the instigation of Opere, these accusations do not make them criminally responsible for the death of Mohbad. Investigations showed that it was in the process of punching Prime Boy that Mohbad hit the glass of a vehicle, cut himself and sustained an injury in the right arm, which bled, became swollen, and was eventually improperly treated by an auxiliary nurse who lacked medical
Wọ́n ti establish nǹkan tó pa Mohbad o. From this, they said the report further, the investigation further revealed that it was the argument between Mohbad and Primeboy that led to the wound and later swelled up that led to the calling of the nurse that was not, that lacked medical knowledge. I know.
Training for the death of Mohbad. Investigations showed that it was in the process of punching Prime Boy that Mohbad hit the glass of a vehicle, cut himself and sustained an injury in the right arm, which bled, became swollen, and was eventually improperly treated by an auxiliary nurse who lacked medical training and which eventually resulted in Mohbad's death.
Wọ́n ti parí findings wọn.
Na e good for the nurse since dem no wan
But Westo,
No, hello, hello, ẹni sùúrù, wọn ò parí findings. Nǹkan tó ṣì ń play ibi tó ń dance to náà ló ń dance to.
Òun náà ni mò ń sọ pé nǹkan tó led to the prosecution of the nurse ni pé nǹkan táwọn find out ni pé nọ́ọ̀sì tó wá treat ẹ̀, ó lack medical training.
Ẹ get nǹkan tí mo sọ, ẹni sùúrù.
Now I'm just interpreting this o to tell you that is this what we are going with?
Get what you are
Listen. Jẹ́ kó tá fẹ́ go with
Ẹni sùúrù, ẹni sùúrù. That's why I want to say this. Let's not be bothered.
Okay.
Ẹ ti understand? Let's not be bothered. The thing is, when we are going to the coroner, in coroner tí sọ ṣé bí nǹkan táwọn ní làwọn sọ yẹn, tọ́lọ́pàá fún wọn náà sọ yẹn, wọn ò tí gba report coroner.
They say they can no longer wait again.
In coroner, it was established in coroner that there was a fight in the house. It was established in the coroner that Mohbad was in stage 2 of death.
Why did they wait
Let me ask you a question tí kò yẹ kí n béèrè. Mọ̀ṣínà, ṣé two court la ní báyìí?
Bẹ́ẹ̀ni.
One court is saying nurse and Spending should be prosecuted, and the other court is saying we've not gotten our findings, we are still on it. Eléyìí lọ fà.
Naija la wà náà. Do you understand? So ó ti wà ẹni sùúrù ta lélẹ́yìí, ẹni sùúrù.
Okay, ẹ jọ̀ọ́.
So ó ti gbogbo nǹkan, gbogbo nǹkan tó wà ní coroner. Do you understand? There is everything in the coroner pé Mohbad ti wà ní second stage of death. Wọ́n ti gbé lọ síbẹ̀. Mi ò síbẹ̀ ọ̀bọ̀ gbogbo nǹkan tá a gbọ́, and I quote, ipe Darosha sọ pé ó ti ń rùn.
And kí ló ń porúkọ ẹ̀? Gurexi said, and I quote, that anybody tó bá fẹ́ prosecute kó máa gbé lọ sí court. Táwọn bá débẹ̀, àwọn máa gbé evidence ọwọ́ tàwọn náà lẹ̀. Do you understand? Kuramed àbí Perez ni mi ìmọ̀ yìí tó fún wọn ní report pé kó máa gbé lọ mọ́ṣúárì tó ń gbé padà sílé. A whole lot of see, wọ́n kàn ń sọ nǹkan tó wù wọ́n ni.
So I would rather say that the DPP
Wọ́n kàn ń sọ nǹkan tó wù wọ́n.
was just too quick, too fast, and it was like jumping into conclusion without due diligence.
That's just it.
I would rather say that no due diligence, they are just jumping into conclusion.
That's just it. Wọ́n sì ń play, wọ́n play bidding ẹni tó sanwó fún wọn ni. Ah.
Westo, ẹ jọ̀ọ́, ṣe lè ka nǹkan tán ní Naira Marley post? Ẹ jọ̀ọ́, ẹ̀ka yẹn fún wa.
For this reason, he shall be prosecuting the auxiliary nurse
Wọ́n yẹn náà ni. Wọ́n yẹn náà ni tó ti kà tẹ́lẹ̀ yẹn náà.
No, wọ́n ní post another thing ní Instagram ẹ̀ náà.
To listen to the
Woman yẹn gun òkè wípé kí Westo kan lọ síbẹ̀ kan kà.
Ẹ jẹ́ lọ wo Instagram o, kí n wo tó wà ń bẹ̀ o. Naira Marley's page mo wà yìí o. No latest yẹn. Kò sí nǹkan tó post sí.
Àwọn tó ṣe ń dé ló ń sọ gbogbo nǹkan tó ń sọ yẹn jàre. Gbàtọ́
There is nothing new here.
Gbàtọ́ sọ pé kí n lọ sórí kíní Bukky Jesse, kí n lọ sórí Bukky Jesse, mo ti mọ̀ pé the same thing tẹ̀ka yẹn náà ni.
Nothing is new on Bukky
We have read it here jàre, ẹ lọ kà á fúnra yín bẹ̀.
It's new one, new one.
The last post of Naira Marley on Instagram was 19 hours ago.
Go to Bukky Jesse.
The one I read here was 3 hours ago. Sorry, that's the last post. Nothing new on here except for music. Except for
Mommy Moschino, Mommy Moschino, do you think I'm gonna come up and lie? Go to Oluwabukola Yeye page. You said, what? No, my sister, just calm down. Let me talk.
Wait, wait, let's not argue. Let's try to get it.
Because I'm the one that came up and told Westo it's on Oluwabukola. I'm on a page right now and I'm seeing it on Instagram. That's what I
Okay, what I'm saying, you don't understand. I wasn't saying you are lying. I said it was the one he has already.
It's not.
It's not that one.
He hasn't read this one, my sister.
Okay, okay, let's read it then.
This is a new
It's not that one. Ah, it's new one.
Can you read it for us if you have it?
Okay, ladies and gentlemen, let me go to the process.
have this page.
Let's check together. This is my phone. This is Instagram. This is Naira Marley's page. I've checked, and that is the reason why we are not seeing anything new. I just click on story. What is there on the story is he cut that some Naira Marley copied something from a friend and they posted it.
It's on Facebook, on Facebook.
The second one is the letter that I've been reading that is everywhere on the internet.
Facebook.
Let me go to this page, Bukky Jesse's page, to satisfy all righteousness here. Let me just go to Bukky Jesse's page. DJ Wana Wana West page. DJ Wana Wana West page. On Bukky Jesse's page, the last post here was posted. Listen,
Please, can you unmute your mic?
Ah, leleyi. Ah.
It's not the person's fault. I think that microphone is hiding somewhere. Let me go on. It was posted 22 minutes ago. Fine. And what is here is Bukky Jesse said it's about to go down. Naira Marley ti sọ̀rọ̀ sókè. Àṣànà wàá fẹ́ kú. No mercy for apàyàn. That is what Bukky Jesse used. And what is here? This is posted 37 minutes ago from the screenshot. And hey guys, I've been chattered. Don't ever know what to type since I've been so hot. Walai. But guys, let's do this for Mohbad. I know internet can. Let us shed light into this matter for
Ta leléyìí? Ah.
Westo, Snapchat, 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 Snapchat.
Mo ṣáà ń wò pé mi ò rí.
Wahala.
Mo ṣáà ń wò pé mi ò rí. Let me go to Snapchat. Gbogbo ẹ̀ lára náà ní.
Sleep o.
Ah, ẹ bá ní ká lọ to go.
Kò síbi tí Wùmí fẹ́ hide sí mọ́.
Ẹ dúró, ẹ jẹ́ ká kọ́kọ́ kalẹ̀. Hey guys, I've been shattered. Don't even know what to type since I've been so hard, walai. But guys, let's do this for Mohbad. I know internet can. Let us shed light into the matter for Imole. Where did he go? Who took him there? Who are the people he was with? Who was he last seen with? What was the nurse treating? Who is the nurse? Why was there no autopsy? Why was he buried so quick in that manner? Who paid Instablog to say ear infection first? We owe Imole this light over darkness every day. They want to eat it by paying bloggers. Let's show them their money is wasted. A lot of his friends know exactly what happened to him. Why are they scared to speak up? Who is bullying people to delete the post that's showing what happened to him on that day?
Eléyìí, Naira Marley ti post eléyìí ní 2023. 2023 ló post ẹ̀.
Ó tún ṣe Repost ẹ̀ ń sìn.
Ìyàwó repost ẹ̀ ni mo ka eléyìí ní twenty twenty three.
Wait, This post was old. Mo ṣáà rí pé mi ò rí anywhere. Old post ni. This is an old post. No wonder I was looking for it, I could not see it. It's an old post. It's not new. It's not a new post.
Ṣé ntọ́ka tán iná ni?
Eh, I've been looking for it Everywhere.
Old post ni.
It's an old one. Okay, let's see the old post and let's read it again.
We know.
Just like you read. Only page 2, second one. He said, "Hey guys, I've been chattered. I've been chattered. Don't even know what to type. I've been so hot." Okay, we're not lekker. But guys, let's do this for Mohbad. I know internet can. Let us shed light into this matter for Imole. Where did he go? Who took him there? Who are the people he was with? Who was he last seen with? What was the nurse treating? Who is the nurse? Why was there no autopsy?
Mo ṣẹ̀ wá lápá wa ní ó dẹ̀ ṣe di túlù kí n tó bẹ̀rẹ̀ sí.
Why was he buried so quick in that manner? Who paid Instablog to say infection first?
Wọ́n ti ṣẹ̀dá lé mi.
Ẹ mú tí lọ́dọ̀ yín o.
Sorry, ẹ má bínú.
Who are the people he was with? Why was autopsy? Why was there no autopsy? Why was he buried so quick in that manner? Who paid Instablog to say ear infection? We owe Imole this light over darkness every day. They want to hide it by paying blogs. Let's show them their money wasn't their money wasted.
Wasted, yeah.
A lot of his friends know exactly what happened to him. Why are they scared to speak up? Who is bullying people to delete the post that is showing what happened to him on that day? It's an old post, not new. But it's still relevant though, because there are questions that truly demand answer. So
Ìgbà tó kọ post yìí ní Instagram, wọ́n fẹ́ẹ́ bú Naira Marley pa pé bàbá àbèjì wọ́n ló yẹ ká béèrè lọ́wọ́ ẹ̀ náà. Mo kà ń gbàgbé yẹn ṣẹ̀ṣẹ̀lẹ̀. Wọ́n
Anyway, let's not forget the petition. The petition is still there for us to sign. Let's sign that petition. It's very, very, very important. We just need to sign the petition. So thank you.
Nowhere for you to hide. Everywhere is your time is over. Àwọn ọlọ́pàá náà mọ̀ọ́mọ̀ fi ẹ́ lẹ̀ ní pé kó raise ọmọ.
iPhone users.
All right. So sorry for that distraction. Oh, by Solaide, welcome. Moschino, Ark of God, Magbara Leon, Suna Benson, Fumi, and the rest. All of you, I greet you. Thank you. We still move on. No retreat, no surrender. All right. From what I read and the Channels News report, I want to say that we should not give up yet because Channels TV is trying to tell us that according to findings of the court, according to the findings of the court. So the findings of the court for me is with no evidence. So prosecuting, fine, let those people go to court to defend themselves.
However, the good five. They have given us the nurse name.
And this
They have given us Spending's name. Then they should add the wife. They should add Adura. Add DJ Bami. If they are not going to add any other, those five should go to court first.
But Westo, even though if you say these people, they want to do their job and they want to real, they're supposed to add Prime Boy because Prime Boy ló jẹ́ kó nu tó bá yẹ pé lóòótọ́ ní nǹkan tó ń sọ yìí, Prime Boy náà jọjà tọ́yún ní wound tó fi pe nurse tó fi wá tọ́jú ẹ̀. So báwo ni Prime Boy ṣe máa wá kúrò nínú picture tó máa wá jẹ́ pé nurse, because tí Prime Boy àti Mohbad ò bá já kò ní wound, mi rò pé nurse máa dénú lẹ́yìn kó fẹ́ wá gbóyàn lábẹ́rẹ́ tetanus, because I don't know what these people they are saying. Ah, wọ́n ṣe àwọn ẹni tó fẹ́ dẹrù lé lórí.
Yeah, but what does it take them to do the right thing? What does it take them to do the right thing? That is what I don't understand. What is stopping them from doing what is right? I don't get it. Anyway,
Wùmí tó lè dúró de nọ́ọ̀sì fọjọ́ kejì. Ah, ah. Ṣé yóò kí n ṣe careless ni àbí bó lẹ ṣe ń pè é? Is it not careless? Your husband is bleeding, is dying, and you are waiting for nurse. Nọ́ọ̀sì tí ó sì ní Nàìjíríà tó wà ní Kútọ́nù. Ah. Let it make sense yo, bí àṣà Bukky Jesse. Let it make sense.
Why nurse in Kútọ́nù? Ṣé Kútọ́nù gangan ni nọ́ọ̀sì wà ní? Ṣé wàá rí nọ́ọ̀sì míì ní ẹ̀bà ẹ̀ ni?
Iná náà ń sọ.
Àwọn
ènìyàn náà ló ṣe jẹrẹ. Aṣọ ẹ̀wọ̀n ẹ̀wọ̀n tí ì ràn.
Maisi said, "You all still don't think it's time for justice, bunch of hypocrite, selfish and fake people carrying the case on their front head. When I said none of these people were really seeking for justice, nobody believed me. Abi na Ayan dey seek justice?" ORM, they are all jokes. Una use Mohbad demise to seek validation.
Ta ló kọ̀ yẹn?
Maisi.
Ta ló ń jẹ́ Maisi?
Maisi, Mohbad's friend, the one that Mohbad's father said that drove them when they were leaving a particular place. Another one, you see that Adura, very desperate kid. You were so eager to take over your brother's glory, but couldn't fight for justice for him. I believe he has more light to shed on this Mohbad case. You disown your own father, said you never had relationship with your own father. Mohbad started bringing that boy to Ireland around 2021, 2022. He has been living with his dad since birth. But instead of him to fight for justice, you wan use your papa shine, make you come carry your brother's song, dey drop jokes on you. If you want to be at the top, you work to be at the top. Maisi is talking. Another one. He always jealous and angry. He was always jealous and angry. Mohbad was always nice to other people around him that is helping him. That boy just wan sit down for house dey do celeb brother till I didn't take it lightly with him. I see the lie. I said to him, you have to be useful to your brother. You can't be there doing nothing. I gave him some ideas if he would like to learn production and photography so his brother can help him build career. Guess what? After concluding with Nipkiss to help us teach Adura production, even Mohbad talked to Nipkiss about his brother. But that boy, he ran away from our apartment and went to Sango Ota, where his mom stayed. That same mom that will be disturbing me every day to look for him, kept him at Ota till I took Mohbad to Ota for treatment. Felt bad and couldn't say a word. Mine was, why was she pressuring me to look for it that I had a very good plan for? She's always praying for me till I realized that that woman is not who I expected her to be. She knew where Adura was, was telling me to look for him. Isn't that crazy? Hi, ọ̀rọ̀ wà ńbẹ̀.
Ìyá Mohbad.
Ẹ tọ́jú àdúrà sọ́wọ́. You kept Àdúrà and you were telling someone that you've not seen Àdúrà, that the person should be looking for Àdúrà for you. I will invite my C. I'm coming. But corona period, the most annoying part, he was called to come explain few things he can say about Mohbad's death. That useless boy said he can't talk, he's sick, this and that, while your brother was at the morgue, lifeless. Immediately the mom started saying he's just a small boy, but small boy get plan to take over wetin another man build for years, wey you no follow am hustle, but you go at least respect Mohbad. Let them bury him first. Instead, the boy was just hungry for fame. That's just not, that is, that justice no concern am, bastard. Again, shame on you, Chic Big. Shame on you. 'Cause that wouldn't have happened if you were not in support of it. Plus, if you were not in support of it, plus those egbon wey dey promote am say e sound like Mohbad. That one get talent? No. Even that rip song he claimed, even that rip song he claimed he recorded was Mohbad's song that he reformed. Thank God I'm alive. If not, if none of you will know this. Okay, thank God I'm alive. If not, none of you will know this. Na you write this song. He never into studio to record when Mohbad was alive. This was supposed to be his first record. Abeg, does this lyric sound like an upcoming? Una reform to rip song. Ayé mà níkà o.
Ìyá Monica.
That's all.
Please tap the screen, oh, tap, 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 Please.
A lot of it, a lot of it there.
Justice for Mohbad. Tap the screen.
Someone said here that I think Naira Marley's exoneration is giving these people more confidence to come out. Anyway, Barrister Olaide, what do you have to say quickly? Let me do some screenshot before this post will expire.
Yeah, I think Maisi, this is not. I think he has done well. First, he reached out to VDM. He also reached out to the Nigerian police Panti. He told them they should call him, and they told him they're going to call him back. To this very moment, Ipo Mohammed and his gang, and they failed to reach out back to Maisi to come and say his own story. And again, I want to go back to the post you read about Naira Marley, and these are the issues that the mistakes that all of us made, because like few days after Mohbad died, Naira Marley asked those questions. And these are the questions we were now asking like 6 months after. Where is the nurse? Who paid instant blog? Is a tear infection? Where are they taking him to? Who are those boys in the car? Those questions, he asked those questions the first week Mohbad died. But we did not pay attention to it because Wunmi manipulated people, and she's still manipulating some idiots who are still believing her lies. And people want Baba Mohbad to be debunking crap Wunmi has been lying to, which makes absolutely no sense. Going forward, you remember before, I think the day Ifa was arrested, I was already asking in the comments on the live that can you bring Maisi back? I was saying that before that thing happened that day, and I was saying we need to bring this guy, we need to bring him back on TikTok to have because some things was already happening at the inquest.
Love and like for the video, I beg. Love and like, love and like,
And I said, Maisi, for him to have told VDM things then. He knows a lot. And thank God he's actually referencing what Adura said at the inquest about disowning his father and all that. And some of us, we were too emotional. September, I think the way we are right now was how we were in. We won't be lying to everyone like this. Those questions that was asked by Mali, we could have acted upon that. But yeah, we understand his friend, that stupid man, Sam Larry, bullied Mohbad. We saw the video evidence. And that is why Sam Larry must be come type. The thing Naira Marley is doing, and Sam Larry can't do it. Because why? There's no video evidence of Naira Marley physically assaulting Mohbad. But there's a video of his friend, Sam Larry, which Otaba Naira Marley, which people don't really care. Fair enough. And the DPP thing is making my seat to be having liver. Tá a ṣe máa ń ṣe ní local parlance. Òfin ní liver láti máa ṣe kó tó ń ṣe yìí, which is quite, which is, yeah, you can see it's good. At least he has been the only one that came for me back in the, and most people were also following up. And there are some things that made me, I'm not happy about, and I wasn't happy about back then when some of us are playing to Team Wunmi propaganda. The propaganda that my sis is a snitch was actually ridiculous. When he went to VDM and was telling VDM about the situation, and people on our own part, our own were saying, my sis is snitching me, Marlians in me. It is nonsense. I felt like crying when our own people too were saying it back then. For me, when this guy, he was bold enough to say, ah, I was Mohbad's friend, or yeah, because she made my sister to be ex-friend of Mohbad. This lady made it. And I listened to Zomo or Zomo or what the guy named. The same thing. The same thing. I don't know who is the problem in the relationship, who is the problem in the marriage. As she said that they were married, right? We already know the problem. That she's the person and she can lie. So that's why I always say there's no need Baba to be debunking lies from this girl.
Can lie.
No need. No need whatsoever. No, no. If Wunmi say Baba Mohbad was there when Mohbad was bleeding profusely, do you want me to be asking Baba, call Baba Mohbad, Egbo ṣé òótọ́ ni? I don't need to. And these are the issues we are facing. Baba Mohbad is being dragged right now on Instagram. None of us can go there and say this is not how it is. On X, I can't even. My heart did break. I woke up as early as 4 a.m. I knew this nonsense will happen today. Because this lady can lie and they are paying bloggers. We can't do, we don't pay bloggers. Meanwhile, our own bloggers are even doing their own. We have a blogger that people even dislike so much right now. They say she's the one obstructing justice. Are we even paying us to be posting things? Are we even paying us to be doing the right narrative? Because that is what bloggers, these bloggers, this Linda Ikeji of this world, this Amebodi, this lover, they pay this for this thing they're posting. We don't even do it. We don't need to be paying because we know I'm a now. So they thought we should be doubting him when this is lying profusely with reckless abandon. And we want people to be saying, Baba, debunk it. So Baba say Baba should go to the rally tomorrow to go and debunk Wunmi. What effort? What? I did vex since yesterday night. I'm still vexing by now.
You just take it easy, bro.
I did vex by now, Baba. I did vex.
Take it easy.
Doesn't make sense.
Understand?
Something happened in the house. Those in the house, they should be questioned more than the man that came to the house 9:30 p.m. Nigerian time, 12th of September 2023. Questions on those in the house, not on the man that came that was called 4 p.m. on that day. The searchlight is on those in the house.
Na those yeye host wey dey TikTok.
Not on the man.
Ah, Baba,
Point of correction by He wasn't called.
No, he was called 4 p.m. on the 12th, not on the 11th.
Baba Mohbad was not called.
Kò kí ń ṣe Wùmí ló pè wọ́n, ìyá Mohbad ló pè wọ́n.
It was the Yeah, Mama ló pè wọ́n.
He hijacked the phone from Iya Mohbad. Ordinarily, they don't want him to know.
Exactly. And these are things that we've tried.
So maybe Maybe they will just say he went out and he did not come back.
We've tried our best. We've tried our best for the past 12 months to correct this narrative on all platforms, not only on TikTok.
And we won't allow the things that we've done in the past to be spoiled. We won't. Because they public perception ó ṣe kíní gan. Westo, you are a journalist. You know how this thing works. I can do 10-hour show right now. I will say one thing, the only thing I pick up. It's going to spoil the entire good thing. So she, you know how journalists do. And now we have bloggers these days now that just post nonsense because they want views, they want to be paid. This thing that might see posted now, they won't post it. Linda Ikeji will not post it. This one will not post it.
Tunde Ednut sef will not post it.
Post it. But we can propagate it ourselves. Can be sharing to people. I want to 24. Now they know that this lady has manipulated the entire world. She has never mentioned Sam Larry. Now, Sam Larry and Naira Marley have been left off the hook partially, not fully, because it's going to be contested definitely. This legal advice is going to be contested 100%. But now we expect her to come out. Aráyé gbà mí o, àwọn tó pọkọ mi o, wọ́n ti fọ́n lé o. She won't come out and say it. It's still Baba Mohbad that is still sad with this development. He's the only one that is sad with this current development. And it's because all these days we've been saying the last person Mohbad fought wasn't Prime Boy. We were saying it. They were listening to us. Because if they want to nail, if they want to prosecute Prime Boy, they're going to prosecute the last person Mohbad fought. And the person was in the house with Mohbad on the 11th of September 2023. Because we have been saying that's okay. These same people say they have a murder weapon, a dagger that he used. Why are they exonerating him? Why are you exonerating Prime Boy? If he say you got the dagger he used to kill Mohbad. If he say he used he not come juju, those stupid this lover, where were they today? Are they not why they not say anything about it, about Prime Boy? Why they even focusing on Naira Marley alone? They should focus on Prime Boy that they declared wanted. Why? Because you are saying he was the Nigerian police said he bled profusely from the fight. Ah, Nigeria. Oh, God, no. Ah, this case, when you begin to talk about him, it will bless make you cry. But again, we'll fight on. We'll correct the wrong narrative. And we have a good case. And that's why it was good yesterday that they were playing some voice notes and they were listening. They were not playing. They didn't post that one. They won't post it. And you've been seeing most of them, the petition, they've been checking the link if it's true that she caused Baba Mohbad. Now I've seen over 100 notifications checking if it is true that she called Baba Emma Shoribuni. She never told today. If I was in coma since September and I woke up 5 days ago and I heard Wunmi interview, I will believe her. Mo máa believe it. Màá believe pé Baba Mohbad, màá believe pé Baba Mohbad wọn gbé kọ́lẹ̀ ni. I will believe that. But because we've been in this game, we should know that this girl is a pathological liar. She can lie for how many continents? There are seven continents in the world. She can lie. There's nothing Baba should debunk about this lady. Let's go and meet in court. The man has tried. We won't allow people to put him under the bus. That's my own. Thank you so much, Westo. We will continue to talk about this case.
All right. Thank you.
Like
God bless you, Barrister tí kò ní ṣe ń bá. God bless. Okay, quickly, let me use some advantage of some people. Ark of God, you've been here for a long time. Let me quickly hear from you so that I go to Mr. Olasherini and then Crownwet.
Work now, Westo. I can't talk now.
Oh, good. Let me mute you. Thank you. So, Mr. Olasherini, you have the microphone. God bless you. Let me send the unmute request. Okay, I just unmute you. Please accept the request and unmute. So sorry. All right, that's fine.
Yeah, Westo, my brother. God bless you.
Thank you.
Ìyá Ìbàdàn, mo kí everybody ń bẹ̀ yẹn o. Ẹ kú ọjọ́ mẹ́ta. Yèyé kọ́ ni mò ń wò yìí.
Westo, before my submission, I just want to say thank you to you.
Thank you.
And I've been studying you since day one. Nígbà tó tiẹ̀ le gan tó di pé some group of people were trying to arrest you. Up to today, you never derail. And we try to investigate and to look after you. Maybe you go to derail.
Thank you, sir.
Ó disappoint wa, ó jẹ́ ká rí ọ̀rọ̀ yẹn sọ títí dè mí. So for that, kudos to you, my brother.
Thank you. God bless you, sir.
Because kí ló mú mi máa sọ̀rọ̀ yìí ní àti bí ijọ́ 3 ń sìn aró oríṣiríṣi táwọn èèyàn ń ṣe lórí ọ̀rọ̀ bàbá Mohbad, lórí ọ̀rọ̀ máa yẹn, bàbá Mohbad. Òótọ́ ẹ, à ń jà fún Mohbad ẹ torí pé kírú ẹ̀ má máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Síbẹ̀síbẹ̀, bàbá Mohbad ní blow yẹn hit direct. Even kò ń ṣe Mohbad fún ara ẹ̀ mọ́, because ẹni tó ti kú, ó ti kú, ó ti lọ. Bàbá Mohbad ló jẹ́ pé títí ọjọ́ ayé ẹ̀ tó jẹ́ pé ọjọ́ ayé ẹ̀ kò lè gbàgbé irú ọmọ tó ń bí tó ń dẹ̀ tó kú mọ́ òun lọ́wọ́, tán pa mọ́ òun lọ́wọ́ yẹn. Tó máa ń bà mí nínú jẹ́, ó dẹ̀ máa ń yà mí lẹ́nu báwọn èèyàn ṣe máa ń drag man yẹn, drag man yẹn. Ìgbà kan ni àwọn èèyàn kan ń gbé ọ̀rọ̀ owó, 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 owó kiri, ẹ̀yìn kinní kan mílíọ̀n, kinní kan mílíọ̀n. Lẹ́yìn ìgbà yẹn ló jáde nínú ọ̀dọ̀ àwọn ohun mi pé wọ́n gbé 203 million jẹ, tó dẹ̀ pé wọ́n ò sọ ọ̀rọ̀ yẹn fún péjọ 2, wọ́n dẹ̀ fi tọ̀rọ̀ yẹn fi die down. Ní gbogbo àwọn tẹ́lẹ̀ wà mẹ́rin, kò sẹ́ni tó bí Mohbad nínú wọn. Bàbá Mohbad tó ń lọ síbí lọ sáwo fún lọ́ọ̀yà ló fún gbà lọ, làwọn èèyàn á bẹ̀rẹ̀ sí ní take man yẹn up ẹ̀, ó kówó kan jẹ, ó náwó kan bákan, accountability kìíní kan bílítì, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní yọ man yẹn lẹ́nu. Ah, ẹ̀rù àwọn èèyàn ó wá ń jẹ́ kẹ́rù àwọn èèyàn máa bà mí. Gbogbo àwọn tá a gbójúlé náà, wọ́n misbehave, wọ́n mistalk, wọ́n misyan. Gbogbo àwọn host a feel pé bóyá òótọ́ wọ́n dúró wọ́ tsunami kékeré, atẹ́gùn kékeré, ó dẹ̀ fẹ́ wọn, tó dẹ́ jẹ́ pé èèyàn wà disappointed nínú wọn. That is why mo sọ fún ẹ pé, my brother, congratulations, because you are not a failure. O dúró gẹ́gẹ́ bí ẹni tó o dúró bí ẹni tó dúró, o dúró bí ológun upon all what you face, time without number tó fi lé sílẹ̀. Wọn ò rí ẹ mú, wọn lọ gbé girlfriend ẹ àbí your fiancé tó ń bẹ̀rẹ̀ sí ní intimidate ẹ pé kó lè sọ̀bi tó wà gbó, a lot of things bẹ́ẹ̀ yẹn. So my brother, I want to use this opportunity to pray for you. Here in America, I think what time is about bóyá 2 o'clock. Òrùn ràn ń ta báyìí sìn. Àṣẹ Ọlọ́run ni àṣẹ yẹn mo fi ń gbàdúrà fún ẹ. Gbogbo àdáwọ́lé ẹ pẹ̀lú dúró ẹ bí dúró ti bàbá Mohbad, àdáwọ́lé ẹ nílé ayé yìí, Ọlọ́run á grant ẹ fún ẹ. Whatever thing tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run á ṣe fún ẹ. Gbogbo nǹkan tó ń béèrè àti gbogbo àwọn tó dúró pẹ̀lú bàbá Mohbad pẹ̀lú inú kan àtọkọ̀ kan, tí wọn ò yẹsẹ̀, tí wọn ò padà wádìí pé àwọn èèyàn kan alá o, àwọn èèyàn kan manipulate wọn, kó wá di pé àwọn náà wá bẹ̀rẹ̀ sí ní turn ilé orí àná yìí. Kò sọ̀rọ̀ tá a gbọ́, kò sí bí àwọn táwọn kò sí nǹkan táwọn nǹkan ò fi bàbá Mohbad wé. Bàbá ìlọmọ ẹ kú, kò sí nǹkan tó ń fi wé, kò sí nǹkan bí kọ́rọ̀ tó dé báyìí, àdẹ̀ ti yí bírí, a tún ti yí ẹnu padà, a tún ti bẹ̀rẹ̀ sí ń sọ nǹkan mi, a ti ń sọ nǹkan mi, a ti ń sọ nǹkan mi. Tó ó bà mí lẹ́rù fáwọn èèyàn, ó bà mí lẹ́rù fáwọn èèyàn, ẹ̀rù àwọn èèyàn bà mí. Wùnmí tó tiẹ̀ jẹ́ pé bóyá kinní gan, wọn ò, àwọn èèyàn wọn ò drag ẹ̀ tó mọ́dẹ̀ ṣe ń drag bàbá Mohbad sí. Ẹni tí ò sí ń bẹ̀, ẹni tí ò sí ń bẹ̀ gbà tó mọ ẹkú tán, tó jẹ́ pé wọn ò fẹ́ pé pàápàá, wọn ò fẹ́ pé ESA ní bàbá Mohbad fi gbọ́ pọ́ mọ̀ òun ti kú. Ó dẹ̀ débẹ̀, òun dẹ̀ ní gbogbo wa, àti ẹni tó lọ school àti ẹni tí ò lọ school, la wá bẹ̀rẹ̀ sí ní drag. Àwa àtàbá ti wá kan show, àtàbá ti tan kámẹ́rà báyìí, ẹ̀ bàbá ò ṣe gbá, bàbá ò forí gbálẹ̀, bàbá ò fò sókè, bàbá ò jump, bàbá ò dìde, bàbá ò sùn, bàbá ò jókòó. Ah, ẹ̀rọ àwọn èèyàn bà mí o, my brother. So ìdí ẹ̀, somebody like èmi sìn, àwọn ibì kan ti máa ń lọ tẹ́lẹ̀, àwọn orí platform kan ti máa ń lọ tẹ́lẹ̀, mo ti quit kúrò bẹ́ẹ̀ because mo rí pé nǹkan tó ń ṣe kò bá yàn lára.
Another thing tí mo kàn fẹ́ sọ ni pé, ṣé mọ̀ pé àwọn èèyàn kan wà depressed, and when they have nothing to say, whatever anyone is bringing to them, they will not have time to balance it and to think on their own. They just want to be swayed. They want to be carried away with too many talk, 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 talk. It's about àwọn tó pọ̀ ti sọ ilé, jẹ́ kémi náà bá wọn sọ.
It's all about many people are going this direction. Who am I to now be alone? It's about how where we have people, definitely that place is good. So why can't I just go there so that I will not be the only one that will be minor? Mo ti ṣe show rí tó jẹ́ pé bóyá èèyàn 50 or 60 or 70 ni highest mo ní. But I must be sincere with you. I was so pleased because I see quality in those people than the crowd I used to have. Ibi tí crowd bá wa dé náà la wà yìí. So I study our people that they just want to switch into where people are to. I know what to do that these 300 and something views that I'm having, I know what I can do now that can turn it to 1,000 views. Just within 30 minutes now, I will do something, they will all rush down here. But is that what we need? No, I don't really need. Wọ́n ní òkèlè gbígbẹ pẹ̀lú ìdùnnú, àbí bá náà yẹ sọ, èmi ìwọ́n yẹn pòwe yẹn. I Àlàáfíà.
Òkèlè gbígbẹ pẹ̀lú àlàáfíà.
So bó ṣe rí nìyẹn. So let me just maintain myself. If it's just going to be five people, as long as I'm pleased with them, I'm peaceful, and as long as we are doing something reasonable that history will forever remember us for good, it's okay than having the crowd and at the end of the day, fail ló máa bá dé. So thank you. What I had is just encouraging me more to remain who I am, to remain myself.
Please, please.
Thank you.
Mo wà níbì kan lánàá táwọn èèyàn kan ní àwọn kan ti gbowó, èèyàn kan wá ṣe mistake sọ pé Westo. Àwọn tó sọ pé ẹ Westo láyé láyé, ẹ má mention Westo, ẹ má mention Westo. Àwọn tó sọ pé kọ́ má mention Westo ó tó mẹ́ta. Kí lèèyàn tún fẹ́? What are you still looking for?
Thank you.
What are you still looking for? Kò sí yìí tó tó yẹn, kò sí àpọ́nlé tó tó yẹn. So ìyẹn ni mo kàn fẹ́ ká wò. And
Mo ní àwọn tó lè sọ mí di billionaire lórí TikTok, ẹ̀rù máa ń bà mí láti bí wọ́n kí n má lọ ṣẹ̀wọ̀n. So ẹ jẹ́ kí n ra máa jókòó mi báyìí. Tí n bá dẹ̀ ti busy, tí mo ti ní iṣẹ́ tí mo fẹ́ lọ ṣe, kí n lọ fèsì. I may not come online for 2 weeks, for 3 weeks. I can just be going from one platform and the other to catch my cruise and the rest. It's better. Mi ì fẹ́ wàhálà o. It is well. Let's move on. Thank you. It's just by the way anyway. Let's go to the point. God bless you.
Okay, so my brother, lórí ọ̀rọ̀ àwọn Sam Larry yẹn, lórí ọ̀rọ̀ àwọn Sam Larry, tí wọ́n bá tẹ̀ wá ní wọn ò lẹ́jọ́ jẹ́, but I think irú Sam Larry yẹn, ṣé kò lè sí appeal kan charge Sam Larry fún bullying? Because we all saw the video tí Sam Larry tó ti ń bully Mohbad kiri here and there. So irú yẹn náà, ṣé kóòtù máa look away ni pé it's normal tó jẹ́ pé a rí fídíò yẹn, and again Mohbad dẹ̀ tún kọ petition?
Ẹ sà, ẹ má bínú, ẹ má bínú, ọlá Mr. Ọláṣẹ́ni.
Ìyá mi.
Yẹ rí case wọn exonerate Sam Larry, wọn exonerate Sam Larry yẹn, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé gbogbo card tí wọ́n fẹ́ play náà ń play ló ti yẹ yín sà. And let's just look at it, láàrin èmi àti yín, Sam Larry ti wẹ̀wọ̀n ayé bó ṣe wà yẹn. Kí ló dé tí ò bá jáde kó máa sọ̀rọ̀ bí Naira Marley ṣe ń sọ̀rọ̀? Even if, okay, kí ló dé ìgbà tí wọ́n pariwo tó ti ń gbé petition yẹn káàkiri tipẹ́tipẹ́ pé kí ló tàn tí wọ́n ti jáde pé ó ti withdraw ẹ̀? Kí ló tàn jáde pé ó ti withdraw ẹ̀? Do you understand? Gbogbo ẹ̀, it's a game play. Ẹ má worry tó ọba charge Sam Larry sí kóòtù.
Ẹ wo
Sam Larry ti wà ní kóòtù tó ju alẹ́ ẹ̀dá ẹ̀.
Moshino, Mr. Olaseni, nǹkan kan kọ́ ó kó wá sí brain mi nísìn. I don't know if I will be correct. Let's see it this way. Court will not act on sentiment. Court will not think because people are saying this that they need to act on it. They need more evidence. Test is showing no cause of death, fine. Another court is saying they should prosecute the nurse and Spending. At the end of the day, court will not go by the sentiment to say that they are the killer. They will ask for evidence that recklessness led to the death. Who are the one involved in the recklessness? At the end of the day, the lawyers of these two will come to defend them and prove that they are not guilty of recklessness. They are rather trying to be of help. As a matter of fact, what the wife and the brother failed to do is what these two try to do that did not, you know, that did not even involve That did not even show anything that led to the death. Test is not showing injection kill, so the nurse will be set free. Spending only try to render help, which means they will defend Spending and Spending will be fine. At the end of the day, it will become an inconclusive. They free the two and no one will be prosecuted. Invariably, the wife will be free. Adura will have nothing to say, and they will just die the case down to say no evidence to nail anyone. Is that not what will play out at the end of the day? So the only thing to focus on is the inquest to give us a tangible closure and escalate the matter to a higher court where SAN Shittu or any other lawyer that will be in charge should be doing a proper drilling of what happened in the house and those who are involved. If not, this case is ended already.
Yes.
Making sense?
Yeah, you make sense, yeah.
Let's go on.
So, wọ́n ní mo kàn tún wò pé tá a bá tún wò bẹ́ẹ̀ yẹn pé àbí tá a ṣẹ̀ṣẹ̀ lè ṣe fresh charge against Sam Larry nìkan, because ordinarily tẹ bá wò ó, gbogbo ibi tí Wùmí náà ti lọ́rùn ọjọ́ tẹ lẹ́nu ọjọ́ mẹ́ta sí, kò síbi tó ti mention Sam Larry o, kò mention Sam Larry o.
My people, Mr. Lasheni.
Yeah.
Good evening, panelists. Mama Moshino, my sis. Westo Baba.
Àgbà.
Laide Agbara Leon. I hail every soul on that panel. You see, I don't want us to come and preempt. I don't want us to preempt. No, Westo, don't preempt at all.
Thank you. Thank you.
Don't. Don't even go there because the more you go there,
No, it's not my fault too. Thank you.
I know, but don't even mention it at all. Share, you understand? Because it's as good as we say, well, if a push comes to shove, this is what. No, absolutely no. The fact that they free Sam Larry, the basis for freeing Sam Larry is because the court found out that they had no relation with the death.
I just did.
They are not talking about bullying here. That does not mean that if a case of bullying is instituted against them, that they will be free. Ẹ jọ̀ọ́, ẹ má, don't even go there. That was about free. Who says? Wọ́n free wọn based on the fact that wọ́n wo gbogbo ẹ̀ lọ. These people wọn ò sí nínú ilé. They were not in the house when it happened. And on that note, go and see no more. But that has not exonerated them completely. Remember that there was a petition written by late Imole. The petition is still there. Oh, all the names that were mentioned in that place will pop up. Ẹ gbàgbé.
Let me say something so that you can add it to your conversation.
Gbàgbé bó ṣe lọ.
That petition you are referring to, they said Mohbad has withdrew that petition before he
They should let us have an evidence of withdrawal.
That's just it. Mo ti sọ, wọ́n kàn sọ nǹkan tó wù wọ́n.
Ẹni ẹ má sọ pé ẹ wo nǹkan tó bá sọ, we don't have to take it hook, line and sinker.
Ẹ fi wọ́n lẹ̀. Let's just not get ourselves worried.
Ẹ jọ, àwa fúnra wa, we know where we are bá. Ah, ah.
SAN la gbà o, àwa ò kí ń ṣe SAN o, àwa kàn ń sọ̀rọ̀ bí ni o.
Kò sẹ́ni tó see all of us. Èmi ò mọ̀ bóyá àwọn kan were born with silver spoon. Ẹ gbàgbé. Ìsàlẹ̀ Èkó ló bí mi sí. Àmọ́ bó ṣe ń lọ ní street. Kọ́kọ́ gbàgbé òṣì. Who dem dey tell that one say he withdrew it? Let them put it there where it's signed. Abi do you just withdraw? It has to be documented now.
Ó sú mi o, ẹ má bá wọn.
Irú case báyìí náà ni. So that if anything happens, you will give us an evidence where it's signed.
Pé ẹ ṣe pé òun withdraw.
Ah, ah, ṣe bó sign gbà tó fún wọn Petition.
Àwé.
We saw the petition signed by him. So they should let us have the letter of withdrawal. Kí ló ń jẹ́ pé he has withdrawn the kìíní? Who says? Láti ibo síbo?
So is that why the thing sọ pé
It was against Naira Marley, not Sam Larry.
Fine, even if it is against Naira Marley, Naira Marley to prove it to us. We're not going to see. We're not going to put any sentiment in anything here.
But who are these police covering that is making them to come up with all of these things?
Whoever, no, see, that judgment for me, mi ò tí ì rí nǹkan tó wrong bẹ́ẹ̀ because those guys were not in the house. And àwọn tó wà nù ilé, by the time they call them back to see, forget, ṣe rò pé wèrè ní nọ́ọ̀sì ni? Gbogbo yẹ ẹ̀wọ̀n tó máa dúró lórí ẹ̀ ni. Ah, Tí autopsy bá jáde àti toxicology, ṣé ó máa ṣòyìn pé paracetamol ló pa ni?
Ó lè.
Exactly my point. Go
Ó àní mo ní ká ẹ wọ ẹ̀jẹ̀ ń ṣe ẹ̀ ṣe ní.
Ó sáré jáde, ó sáré jáde, ó ládùúrà ló fún lóúnjẹ gbẹ̀yìn.
Fún ní àwọn fúnra wọn ti wọ́n ẹ̀rù tí ń bà wọ́n already because wọ́n ti ń preempt tó lè ṣẹlẹ̀.
Gbogbo yẹn Ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ọmọ tó wà láwà. Wọ́n ti gbé wàhálà wà.
Wọ́n ti ń preempt nǹkan tó lè ṣẹlẹ̀.
Eléyìí tí another lawyer tí wọ́n tiẹ̀ ní, tí wọ́n ní power lórí ẹ̀ ti take over yìí, wọ́n mọ̀ pé wàhálà ti wà.
Kí lè sọ fún mi náà bọ̀ ṣírò ẹ yẹ kẹ́ ẹ mọ̀ náà. Ṣé ẹ understand? Wàhálà ti wà already.
Westo tó ní.
Wàhálà ti wà.
Our intelligence to say call up prosecute àwọn tó mọ̀ pé kò ní sí evidence to say àwọn lọ. Oh my God.
That is what I'm telling you. Ẹ rò pé wèrè ní nọ́ọ̀sì ni. Ṣé kò ní ìyá àbí ìyá òkè síta ń jọ yẹn?
Èrè náà pòyìnbó.
Nurse mama no cry out àbí dájé. Pé no, ẹ má fẹ́, ẹ má, don't push chain on my daughter's neck o. Ẹ wo, we never reach that junction. When we reach the junction, don't let us preempt anything. When we get to the bridge, we will cross it.
Okay. In addition, anyone is free to respond to this. There is so much noise of the police want to take Wunmi, police want to ask Wunmi question, 3 seconds video, CCTV, and so on. Is this how police will not give us anything that they have to round it up through the DPP? Is that the end of it? I don't know how true. I was said there was supposed to be a rally tomorrow that is now going to turn to a conference meeting with the commissioner. So no more rally or something like that. I don't know how true. What exactly is going on?
Westo, you be journalist now. See, that one, eh? You know they enter body. You know they enter us. Anywhere they like, let them direct the rally to or the protest to. It will not shift our focus. Gbogbo ìtọrẹ àánú ni ìtọrẹ. Ó lè gbégbékúgbé dání. You are free to carry anything you like. But what we are saying is,
But I heard that
what is it called? Tọ́ba wàrà wọn lọ.
I heard there is going to be representative, like 10 people, together with the frontman to have a meeting with the commissioner.
Ẹgbẹ́ wo jọjọ. Ẹ jọ ẹgbẹ́ abeg.
But is the commissioner just hearing about it, or are police not aware? Are there no police team that should be briefing the
Dey play, like my children will say, dey play.
There should be police team that should be briefing the commissioner of what is before them.
Westo, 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 abeg, don't kill me, don't kill me.
Àbí o kí Westo má pa wá sórí ibi yìí o.
I don leave the show for now. I dey here dey wait.
Excuse me. Sọ́nà kan fẹ́ bá kinní kan ṣe meeting after kinní. Who says? From to who? Àbọ̀ṣe máa ń bi wá léèrè question gbà yẹn gbà.
I don leave the show for now.
Abeg, let the inquest open.
Yeah, no, don't come. They won't sleep. Oh. To sleep. Oh. Oh my God. So the network. My phone never off for some days now. Ooh. Oh, you only one I trust.
Go.
Papariano is life. Okay, let me go check. Can the other phone go that side.
The commissioner. Ah, èmi ò lọ o, èmi ò.
Ẹ wò ó, ẹ gbàgbé bó ṣe lọ.
Kò ẹ sọ nǹkan mi ìjàre wọn.
Ṣé Commissioner wà wẹ̀ ṣáà wà wẹ̀ ṣé wọ́n ṣe?
Ẹ má má dá mi lóhùn.
Ṣé wọn gbọ́ kí ni?
Gómìnà gan wà wíà gómìnà.
Kí ni? So now they are aware and they are getting news all the day. They are getting conference. They are getting everything.
You are sweating too much. If governor gangan wà aware, governor is aware. If governor is not aware, governor will not say ṣé Mohbad ló máa kọ́kọ́ kú. So that's to show that number one citizen l'Ékòó is aware. Ẹ gbàgbé bó ṣe ń lọ.
Ṣèbí case iná ní zone 2 AIG fẹ́ rí Wùnmí fún tí Wùnmí ò ọ̀nà kọ́ yẹn.
Ẹ má dá mi lóhùn.
Ṣèbí commissioner abẹ́ AIG ló wà. AIG state bíi mẹ́ta bíi mẹ́rin ló cover. Ó jẹ́ pé commissioner wà lábẹ́ ẹ̀.
You know what is going to happen is that whatever they want the police to do, police have done it to the DPP. So whatever concert, rally, whatever that is going to happen tomorrow, the result will be that we have taken action, is now the decision of the court, and we have no case again.
That is it.
My brother, I can tell you this categorically.
Kóòtù là ń lọ.
Police máa pè wọ́n ni pé ẹ má lọ disturb ìlú lọ́la o. Ẹ má lọ disturb ìlú lọ́la.
Because they have taken action.
Yes, police máa fún wọn ní warning ni pé, "Okay, I want to see you." Òun ni. So in order for the ọmọ láti wá fìdí ìlú padà pé police ti restrict àwọn pé káwọn máa.
No, wọ́n máa wá gbé lámbà fún yín.
Wọ́n wá gbé lámbà lẹ̀
pé àwọn máa ṣiṣẹ́ lé lórí.
Àwọn fẹ́ ṣe meeting kan, àwọn fẹ́ ṣe meeting kan. My brother, we should not be the only way and the only solution is inquest yẹn. That is the only kini, and with the Sanshitu, I believe.
The legal way is just the right way. Maybe more we can. You should not jump.
Anyway, I don't know. Let's hope the best to come tomorrow.
Ma, ah, Mr. Tazan.
Èmi ti ganu sílẹ̀ báyìí.
Ẹ kálẹ̀ sà.
Next, ẹ jẹ́ lọ mú mi. I want to go and drink water.
Mr. Westo, question kan lèmi kò fẹ́ béèrè.
Okay, sir.
And mi ò mọ̀ bóyá ara ẹni tó ti answer ẹ̀ earlier kí n tó join panel.
Okay.
Okay, everybody, respectfully, those in the comment section and those who are still on the fence, I hope that at the end of this conversation, you will all fall on the right side of history.
Wọn ò lè fọ́ọ̀lù pé tìjà wọn.
Now, I just want to know, does it mean now that the police, when they get to the inquest, because they are coming to the inquest, they will have to bring to the presence of the court Evidence Of profuse bleeding.
Their findings.
The evidence of profuse, it is not just enough to say in our investigation, we found out that he had an injury where he bled profusely and that may have caused his death without any evidence. So they are coming back to court. They have to prove to the court that that directly was what led to the boy's spying. Or they have to show that the action of the nurse have direct relation with the buying of the boy. Because I'm still asking, why will police go and charge people whose action has not been proven beyond any reasonable doubt that led to the cause of death of that boy, while the cause of death has not even been established? So I just want to know what the police will do now that Prime Boy has been taken out of the equation temporarily, though. So what happens to that investigation? Does it mean that it's been quashed now, or they have to start it all over and do a better job before coming back to the courts? Because I don't know how they want to do it. Because at this point, essentially what the court has said from the ruling at Yaba is that your initial preliminary investigation does not make any sense, because the people you have brought before us, majority of them have no direct, they were not at the house. So I want to know, where does this take us logically? Let's just, as Mommy Cranwell has said, it is evidence. Let's just look at it logically, critically, just think about it. We're going to the inquest, right? And once the cause of death has been established, there is one thing that I'm looking out for, that the autopsy will corroborate the initial investigation that to show the point of profuse bleeding, that there is laceration on that boy's body. Because what Wunmi showed us on TV was just a minor scratch, and that cannot lead to profuse bleeding. So the game is still on. The case is still alive. The case is still very much alive.
Bàjẹ́ bàjẹ́.
It's still on. The four walls of the court is waiting. So there is no cause for alarm. We should continue to do what we're doing, continue to give, to ventilate the truth, to speak about the facts, and to follow the case, by paying attention to all of the details. Don't let us be carried away with emotions as they are trying to get us. That's where they want to get us, to be riled up in our emotions. No, but we want to follow the facts of the case. As it is right now, so far, the court said Naira Marley and the rest, they are not at the house, which means that the court also agrees that the critical incident that led to the boys buying happened at the house.
Exactly.
That's what the judgment say. That's what the judgment invariably is saying. That you can't bring in these people if whatever happens happened at the house. They were not there. Prime Boy didn't go to the house. Naira Marley, Sam Larry, they were not there. So the game is still on.
So the
I want to know how the police, the evidence, the police, with the, or maybe Madam Mommy Cranwell, maybe the police have the duvet. Maybe they have the duvet. That same duvet that Baba saw, maybe the police has it. Maybe. Because I know for the police to prosecute anybody, they have to go to court with evidence. You have to go back to court. You have to go there with evidence. So maybe they have the duvet.
I don't know, maybe. Because if that profuse bleeding in their initial investigation is anything to go by, then they have something. And that thing will be either the duvet or, as that IPO said, Obemakeje. Maybe. But all of that will be presented in court. So the coroner inquest is the ultimate, is the arena. That's where we are starting all over. That's where we are going. Thank you very much. I'll mute my mic for now, ma.
All right, thank you, Mr. Tarzan. God bless you. Your days belong, sir. All right. Without wasting time, I will just give the microphone to Fumi. Fumi, you've been here for quite some time. If you're not, are you here? Let me unmute you. Then after that, I go to Magbarale. Okay, Fumi, please accept the request to unmute your mic. I just sent a request to you now. Please check and unmute. Or you can go to that place where you open your camera. You will see the button. Please press your mute button, save, and then you can talk. Are you there? Come on, wait, let me mute you. All right. Fumi, please. Fumi, I just sent you a request. Please unmute. All right, anyway, that's fine. Let me go to Magbaralewọn. Magbaralewọn, I sent you a request to unmute. Please unmute yourself. What's going on? Please unmute. Okay, if they're not available, I will go to Egbon VDM. Egbon VDM, please. You have the microphone. Can you unmute yourself?
Ẹ dúró ná, ẹ ní sùúrù náà, ẹ̀gbọ́n VDM, ẹ ní sùúrù, ẹjọ́ ẹjọ́.
Ẹ mọ́mí wọ̀ ṣínà, mọ́mí wọ̀ ṣínà, ṣe rí àtàrọ̀ lẹ ti wà bí bó ṣe kí lẹ fẹ́ sọ?
Ẹ mọ̀ nǹkan, àwọn people yìí ti mọ̀ pé wàhálà yìí wà. I stumbled on something on Mummy Detola Aduke's wall now. Tí ìyá Mohbad yìí wà ní live King White, ó ní ẹjọ́ ẹjọ́ ẹ bá ẹjọ́ torí Ọlọ́run láti ṣàṣìṣe, ẹ jẹ́ kí gbogbo family wa wà papọ̀, ẹjọ́. Wọ́n ní àṣẹ àti bàbá náà, ó ní ẹ àti Wùnmí àti Liam, ẹ jẹ́ kí gbogbo amọ̀pá ti ṣẹ̀, ẹjọ́ ẹ bá wa ṣe kí gbogbo wa wà papọ̀. Kì í ṣe nǹkan kékeré o, nísinsìnyí ni mo ṣe rí o.
Tó ṣì wà ń bẹ̀.
Wọ́n mọ̀ pé wàhálà wà. Wọ́n mọ̀ pé wàhálà wà. Àwọn DPP wọ́n kàn ń ṣeré ṣẹ́mọ̀ kan ní dey play. Ìyá Mohbad ti mọ̀ pé wàhálà wà. Bọ̀ ibi tó ti fẹ́ bá tó bá yí ara ẹ̀ jẹ́ ni pé ó tún sì mú mi wọnú plan ẹ̀. Bàbá Mohbad tó ń sọ fún pé King White, King White ò fọ́ OPC ṣọ́ mi o, bàbá Gani Adams, ẹ̀yin ni mo fẹ́ kẹ́ wá máa ṣọ́ mi ń sìn. Òun ló bẹ̀bẹ̀, ó wà lórí wọ́ Mummy Detola Àdùkẹ́. Ẹ má sọ̀rọ̀ yín lọ o, ẹ̀gbọ́n VDM, ẹ má bínú.
Pẹ̀lú náà, ṣé live yẹn wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe live yẹn sí?
Mi mọ, ọmọ kan rí kinní yẹn lórí wall Mummy Detola Àdùkẹ́ ń sìn ni. Mi mọ, but live ní kinní yẹn, ó dà pé wọ́n screenshot ẹ̀.
Máa lọ check.
Ìyá wọn mount ẹ̀ or something.
Go ahead, I'll go and check. Thank you.
So, kí la ṣe sí settings yìí? Gbogbo ibi tá tí mute kò display nsàlẹ̀ eléyìí jìnnà.
Mi ò tiẹ̀ mọ̀, I'm trying to understand, I will just go and check.
Mo ń wòkè, mo ń wọlé yẹn, màá ti gbọ́wọ́ sí, mo ti mọ tó ti yẹ kí n tẹ̀ ẹ́ tún settings yìí ṣe later.
I will check it. Thank you. I will check it. Thank you.
Yeah, good afternoon, everyone. Well done, Westo. I've been with you since morning, since I've been at work. Now I'm even close. Well done, my brother. God will continue to strengthen you. But me, I'm not bothered about anything again because I believe in our lawyer. Everybody needs to go and check our Sanshitu profile. Ẹ má worry. Lawyer wa is competent. Gbogbo orí burúkú tó ń ṣe yẹn, ojú wọn máa là. Orí idiot kan, one failed actor, ó ń wá àwọn lọ ọ̀dọ̀ CP, àwọn mummy tẹ́nì kan, àwọn mummy jókè, mo pé ṣé àwọn tó ń dárúkọ yẹn, gbogbo àwọn máa ní presidential city, àwọn tó wà ń bẹ, ó ti mọ̀ pé ní tweet ni wọ́n gbọ́n wà lánàá lẹ̀ báyìí. Àwọn ní imagine, ó mọ̀ àwọn ibi tó ń lọ yìí, ó mọ̀ pé àwọn tó ń lọ. Ọlọ́run jẹ́ kémi wá gullible láyé mi, wọ́n wá iná inú lẹ̀ láyé mo pé presidential citizen lórí òkú ọmọ ọlọ́mọ wàhálà àwọn ó kàn sweet talk wọn lọ. Ah, ọ̀gá káwọn èèyàn má lọ pọ̀ lọ ẹ wò ó. Israel justice àwọn ti gbà á ná, ọ ń ṣe lásán ni.
Ẹ jẹ́ hold on for now, mo wà pẹ̀lú yín.
Ẹ̀gbọ́n Very Dark Man, ẹ̀ dẹ̀ sọ fún àbúrò yín kó bá wa dá sí. Àbẹ́ lè bá àbúrò yín Very Dark Man, ẹ̀ lè bá àbúrò yín Very Dark Man.
Ẹ wo, ẹ fìyẹn lẹ o. Ìyábọ̀ nìyẹn ń bá jà ń bí báyìí. Ẹ wo, jẹ́ kí Ìyábọ̀ distract o.
Àbí ẹ bá wa Ẹ bá wa bá àbúrò yín sọ̀rọ̀, kó bá wa dá sí.
Àgbọ̀yìn Westo jọ bóyá yìí bóyá àgbọ̀yìn. We no hear you jàre.
Fi wé gbà family wọn kọ́ wà ní ẹyọ kan. Ẹjọ́ ẹ má wo gbogbo àṣìṣe wa, gbogbo wa láti ṣe àṣìṣe. Ẹ dáríjì.
Wèrè Ọlọ́run ṣàṣìṣe o.
Ẹjọ́ ẹ fẹ́ ká wà ní ẹyọ kan. Ẹjọ́ tó
Ṣé àti bàbá náà mà àbí family wo lẹ́rìí fásitì?
Àjọ àti bàbá, ẹjọ́ ẹjọ́ gbogbo wa àti mọ́wùmí àti ìyá àtàdúrà, ẹ ṣàánú.
Wèrè sì tún fẹ́ wù mí.
Ẹjọ́ tó lọ ilé àtọ̀nà náà ní dàrú, ẹ ò ní fi wé gbà. Ẹjọ́ fẹ́ lè ṣàánú mi kí gbogbo ẹbí mi wà ní ọkọ̀ ẹjọ́.
Ẹlẹ́bí wèrè.
Ẹ ṣé màmá, ẹ Ọlọ́run.
Ẹjọ́ gbogbo family wọn.
Ẹ dúró náà o, ẹ dúró náà o, ẹ má yẹ kí mi parọ́ fún yín o. Ìyá Mohbad sì like bàbá Mohbad o.
Yes na.
Westo, Westo, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ìyá Mohbad ẹ ojú ẹ̀ ò kúrò lára bàbá Mohbad.
Ah, ó pọ̀.
Ṣé ẹ ní sùúrù? Ṣé ẹ mọ̀ nǹkan ìgbà tí bàbá kó tó di pé Mohbad kú, ẹ̀yin náà ṣáàrí ìgbà tó lọ interview bàbá ẹ̀ lé ẹ̀rí bó ṣe rí. So ìyá Mohbad ò rí bàbá Mohbad bí èèyàn. Ọ̀ nígbà táwọn èèyàn wá dìde sí bàbá Mohbad, tí wọ́n dìde, àwọn tọ́lọ́run rán sí i, tí wọ́n dìde sí i, tí wọ́n tún máa nìyẹn ṣe, tán tún máa nìyẹn ṣe, bàbá Mohbad, ìyá Mohbad rí i pé, tẹ bá rántí, ẹ rí i pé kó tó kú, Mohbad died September, wọ́n ní October ni Mohbad fẹ́ ṣe wedding fún wọn kan padà papọ̀ padà. Ẹ ti understand? So ó sì like, ó sì fẹ́ máa fẹ́ máa nìyẹn, but game tó play nínú ikú Mohbad ò jẹ́. Ìyá Mohbad play vital role nínú ikú Mohbad. Mo sọ, woman kan fẹ́ jẹ mí lọ́jọ́ yẹn ipe ìjọ tí Mohbad kú yẹn, moment tí ẹ̀mí ń bọ́ lára ẹ̀ yẹ̀ wá bẹ́ẹ̀. Ẹ máa wòran, ẹ jẹ́ ká máa wò bọ̀. Mi sọ pé ó lọ́wọ́ ń bẹ̀ o, bọ̀ ojú ẹ̀ lọ́mọ ẹ̀ ṣe kú. Ìsídà kí àdúrà ní ọwọ́ nínú bí Mohbad.
Mọ́mí Dẹ́tọ́lá gan tẹ̀ ti send clip yẹn sí mi earlier ní tiẹ̀.
Okay.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ìsídà kí àdúrà wà, kọ́wọ́ àdúrà wà ń bẹ̀, because pápẹ́ tó wà, páńpẹ́ tó wà lọ́wọ́ àdúrà ó ti le jù. Ká ní pé àdúrà ò ní ọwọ́ nínú bí ẹ̀gbọ́n ẹ̀ ṣe kú, á ti kín, ó máa ti kín pẹ̀lú gbogbo ìsọkúsọ tí wọ́n mi ń sọ, because tí autopsy bá jáde, tó máa rí pé poison wà lára Mohbad, Wùnmí dẹ̀ ti jáde síta, ó ti ní òun ló fún lóúnjẹ, ṣé mo kó fẹ́ ràn lẹ́wọ̀n ni? But for àdúrà not to say anything, ọwọ́ àdúrà wà nínú kínní ẹ̀. Mo ń sọ àwọn èèyàn ní rárá, but mo ẹ mọ̀, allegedly ni, kò sẹ́ni tó mọ̀.
Let me give you this again. Let me give you
Raise the donation fún àdúrà, èyí táwa náà máa ṣe lọ́wọ́ ara wa, àwọn tiwa náà tá a mọ̀ pé lè support wa, a dẹ̀ máa raise owó lọ́ọ̀yà àdúrà. Ṣé ẹ gbà? Ṣé ẹ fọwọ́ sí i àbí ẹ fẹ́ ẹ fọwọ́ sí i?
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ sí. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, Ọlọ́run á dúró tì yín. Ẹ ṣé, mo dúpẹ́. Nǹkan tí ẹ náà fẹ́ràn nìyẹn, torí bí mi ò ní parọ́, mi ò dúró sọ́dà, mi ò dúró sẹ́yìn anybody. Gbogbo ẹni tó bá ti fẹ́ gbà mí, òun máa ń dúró fún. Mi ò dẹ̀ ní kankan àṣírí kankan. Bí àǹtí yẹn ṣe sọ gangan ni pé kó sọ fún MFM, kó sọ fún òrìṣà. Àti ẹ̀ náà dẹ̀ mọ̀ wọ́n o, àti náà kan máa ń gbọ́ MFM ṣe Yẹn náà máa sọ fún mi wípé ha, MFM òòṣà Mercy Family, wọ́n máa ń ṣàdúrà láàárọ̀ lọ́sàn-án nítorí ọ̀rọ̀ ìgbà àtàdúrà máa ń ṣàdúrà fún wọn. Ṣùgbọ́n bó ṣe wá di pé ó tún wá di public pé àti àwọn náà tún máa drag ìyá yìí, wọ́n tún máa drag ọmọ yẹn, wọ́n tún máa drag gbogbo wa pé bàbá gbowó, àwọn ọmọ yìí náà ti lọ ń gbowó, èmi náà owó tó fún mi gbà ẹ̀mí mi fẹ́ gbọ̀n. Owó yẹn gan kò tí ì yẹ kí n lọ gba ṣọ́ọ̀bù nípa girigiri girigiri. Mo sáré lọ bóyá lọ fi gba ṣọ́ọ̀bù pé bí mo ti kówó yẹn jẹ, mo ti kó ná, mi ì jẹ́ kó ná. Mo support ẹ ṣe bẹ́ẹ̀ fẹ́ ràn mí lọ́wọ́ ni. Mi ìfẹ́ kọ́ máa ṣépè fàdúrà mi tó máa ṣépè fún mi nìkan, ṣùgbọ́n àdúrà mi fẹ́ kí nǹkan ṣe.
Èpè ló máa pa wà lọ́mọ ẹ̀. Èpè.
Àwọn tó dúró sí mi
Olórí burúkú.
Àwọn tó dúró sí mi ìdẹ́fẹ́ méjì á máa ṣẹlẹ̀ nílẹ̀ mi ìsùn ojú mo ti gbé báàgì mi ibi tí mo ti wọ́n mú jìnnà mọ́.
No peace for the wicked.
Mo ti fi sáré bọ̀ láti ìdájí, aago 5 mo ti kúrò nílé torí gbogbo ọ̀rọ̀ yẹn dàrú mọ́ mi lójú lánàá. Àwọn ọmọ ti pè mí pé o lè ní kí west, o lè lèmi náà, o lè afẹ́ máa fàdúrà gba owó. Ọ̀rọ̀ yẹn ti gbé àǹtí yẹn nínú gan, ọ̀rọ̀ yẹn bí wọ́n nínú gan, wọ́n ti block mi gan. Wípé ṣe yẹ ká èmi ká ló máa support pé ṣé wọ́n ti ká sọ wípé àwọn ti pé kí west kó sọ fún òòṣà.
Ẹ̀dùn náà, ṣé Wùnmí àti Àdúrà wọn ò lo lọ́ọ̀yà kan náà mọ́ ni pẹ̀lú ṣèbí lọ́ọ̀yà kan náà ló wọ́n lò tẹ́lẹ̀ because wọ́n máa ń rìn papọ̀ ni.
Ẹ mọ̀
So indirectly, Wùnmí ti fi wọ́n sí o God, kálukú ti lọ.
Àdúrà ò rí rọ, àdúrà ò ní lọ́ọ̀yà from time o. Wùnmí ti rí backing àwọn alágbára, ó ti já gbogbo wọn sílẹ̀.
Going on like so ìyá Mohbad just realized that.
Olúwa mi o. It's about to go down. My phone too full.
They want him to continue using Wunmi's lawyers. So, but King White fẹ́ kí Àdúrà dá dúró. So they were like, why? That's why
Okay, what happened to Wunmi? Why are they not together again? Why are they separating themselves now? What's going on?
No, because on that show,
247, 247. Game yẹn ò tí ì yé yín.
Mo wo show yẹn ni. Because on that show,
Àní game yẹn ò yé yín. The game is Wùnmí ti ní backing àwọn alágbára. Àwọn alágbára yẹn, àwọn táwọn èèyàn pa, àwọn critical thinkers, ibi tó ń kọ lẹ́tà sí tí wọ́n ṣe gbogbo ẹ̀ lórí sí wọn lọ́wọ́. Wọ́n fẹ́ yọ Wùnmí nìkan kúrò ní Nàìjíríà ní kádùúrà wa fèsì.
Yeah, because King White sọ pé Àdúrà because tí ẹ mọ Queen Àbíkẹ́ yẹn.
Ẹ wo bí, ṣé ẹ ti gbàgbé wípé Wùnmí ju òkú ọ̀rọ̀ kan tí ọ̀rọ̀ yẹn ó jù sí both the side of baba and mama, but ṣé ẹ mọ̀ wípé
Mi ò lè mute o.
Ẹ jẹ́ mute yín, ẹ jẹ́ mute yín.
Ẹ bá mute.
Now, Wùnmí ju òkú ọ̀rọ̀ kan, you understand? Mi rí yín mi tó kẹ́ ti mute.
Èmi kò rí mute bí.
Okay, mo ti mute yín.
Network.
All right. Wùnmí ju òkú ọ̀rọ̀ kan, ṣe understand? Òkú ọ̀rọ̀ yẹn ni pé ìyá Mohbad ló máa affect o. Ó ní wípé òun gbọ́ conversation nígbà tí wọ́n ń sọ̀rọ̀ wípé bóyá wọ́n fẹ́ ṣe test kankan kankan pé tó bá lọ jẹ́ poison kankan. Ó ní wọ́n wá sọ pé ah, tó bá jẹ́ poison, wọ́n máa investigate nǹkan tó jẹ́. They will later find out that Cranwell, please send request, Cranwell. They will now find out that ẹni tó fún lóúnjẹ gbẹ̀yìn is Àdúrà. So indirectly, Wunmi is also saying wípé tó bá tiẹ̀ gbé wá pé poison ló pa, ṣèbó rí ọmọ wọn náà lọ́wọ́ fi
Ọ̀rọ̀ yẹn jẹ́ kó ó jẹ́ ká understand pé Wùnmí ti ń poison Mohbad tipẹ́ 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 silently.
Ó tún jẹ́ kó yé wa wípé tó bá dàrú tán, àwọn náà máa lọ forí ko. So indirectly, tó bá yẹ pé ìyá Mohbad ronú ni, a wò pé Wunmi go care for anybody to go for it. All this so much protection that Adura and Ìyá Mohbad is giving Wunmi, they will be the one to pay for it. If they are not saying their truth and they are not allowing Wunmi to tell us what came over. The same Wunmi ló sọ fún Àdúrà tí wọ́n jọ wà nínú ilé, tí wọ́n jọ wà ní death scene.
Wípé Mohbad tí ò sí láàrin yín ló pa Mohbad, sorry, Prime Boy tí ò sí láàrin yín ló pa Mohbad.
Yeah, nǹkan tẹ̀ ń sọ òótọ́ ni because
The same Wunmi ló ń sọ fún Àdúrà níbi tá a jọ dúró sí, tí gbogbo wa jọ wà, tá a jọ rí nǹkan tó ṣẹlẹ̀, tí gbogbo wa jọ rí bó ṣe kú. The same Wunmi is telling me, telling you, telling us that are there pé the person that is not there, the person that is not on the ground, on ground at the crime scene, telling the person at the crime scene that it was someone that is not with us here that killed the person that died in our presence. Eh? We are all together.
Àwọn ará kọ́mù ló gbẹ́jọ́ lọ bá.
We are all seeing it. That same Wunmi now told Adura that this thing happened in our face.
Ọmọ Ṣínà, abájọ tó ń sọ̀rọ̀ bí ẹni tó ń kà. Kí ló dé bọ́sẹ̀ máa ń sọ̀rọ̀ bí ẹni tó ń kà? Á máa sọ̀rọ̀ bí àjẹ́ tó ń kà.
Ìgbà tó rí ẹni tó máa support ẹ̀
Ló bá sọ̀rọ̀ Jókè lórí interview yẹn. Àwọn ọmọ
No, not Joker mọ́.
One minute.
Not Joker mọ́.
Now saying that this person that died, that we are all seeing, Wunmi is telling Adura like that, that the person that killed this person that we all saw that died though is not with us here o. The person is somewhere. Who is the person? Prime Boy.
Àti wá sókè tá a bá ti gbọ́ nǹkan tẹ̀ máa sọ, àwọn ajá yín bọ́ ni o.
Prime Boy is the person. That is somehow ìyẹn ní point number one. Point number two, the same Wunmi that Adura is shielding, that Adura is not telling his truth on. The same Wunmi that Iya Mohbad is doing pakurumo pakurumo with is the same Wunmi that is now saying even if they say it is poison, maybe it is their own brother, it is their own son that gave the last food. So it means the same Adura ló tún máa lọ forí ko. And this is the same Wunmi they want to protect. And the same Wunmi is saying whether you protect me or not, once they say that it is poison, now you give am food last. So you go tell us wetin you give am. Now Iya Adura is now coming here. Iya Adura is now saying this. Eh? Iya Adura, wèrè wọ́n yàn o. Ìyá Àdúrà, ẹ jẹ́ rewind díẹ̀ díẹ̀ kékeré. Ẹ̀hẹ́n.
Àti tèmi
Ṣé ẹ̀ ń gbọ́, Sister Abẹ́fẹ́?
Kọ́ sọ fún kí wọ́n sọ fún òòṣà.
Ẹ jẹ́ n play lè.
Kọ́ sọ fún òòṣà àti ẹyọ kan. Ẹ jọ̀ọ́, ẹ má wo gbogbo àṣìṣe wa, gbogbo wa láti ṣe àṣìṣe. Ẹ dáríjì wa.
Ṣé ń gbọ́? Ẹ dá
Gbogbo wa, ẹ jọ̀ọ́, mo fẹ́ ká wà lẹ́yọ kan. Ẹ jọ̀ọ́ tó
Ṣé àti bàbá náà mà àbí family wọn lẹ́rìí fásitì?
Àjọ àti bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gbogbo wa àti mọ́wùmí àti ìlẹ́yà àtàdúrà, ẹ ṣàánú wa. Ẹ jọ̀ọ́, ẹ gbà wá kó lọ́wọ́ àwọn kìnìún. Ẹ jọ̀ọ́ tó lọ ilé àtọ̀nà yóò ní dàrú. Ẹ ò ní fi irú ẹ̀ gbà. Ẹ jọ̀ọ́, ẹ fẹ́ lè ṣàánú mi kí gbogbo ẹbí mi wà ní ọkọ̀. Ẹ jọ̀ọ́.
Ẹ ṣé màmá, ẹ Ọlọ́run.
No,
Words.
She jumped into conclusion because she joined Carol White doing the live. She came into the office of Carol White, but Carol White was appealing for funds to get Adura lawyer because when this lady came, one of the Temi platform came, and all she was talking about was Wunmi, Wunmi, and Liam. So Carol White was like, "That's the problem. Pé ṣé Wunmi nìkan ni ó need the protection ni?" So I think it's like you like because they say everything is now changing, like the truth is coming out. So everybody is trying to guard themselves because interview tí Wunmi ṣe yẹ, màmá mi mọ nǹkan tí màmá Mohbad tún pariwo Wunmi fún. Màmá Mohbad àti Àdúrà, Àdúrà, Àdúrà ni Wunmi pariwo pé ó fún ló sóúnjẹ, òun dẹ̀ record ẹ̀, òun dẹ̀ ṣe kinní kan. So mi ò, I don't understand.
Wunmi will do anything.
Yeah, that was the message King White was trying to say, that it's only herself.
Anything You don't know what someone wrote about Wunmi. Only I'm not surprised to see that you have improved, you have grown in your acts to manipulate and deceive people.
Ẹ jẹ́ n bóyá mo sì lè rí post yẹn, ta ló send
Even the post that Naira Marley wrote, he said the guy died in your hands, but still, yeah, you want to push it on somebody's head.
No, see.
So, yeah.
Anyway, I leave the microphone for the next person. All right, who is speaking there?
Next person, Ẹ̀gbọ́n VDM.
Let's hear from you. Ẹ̀gbọ́n VDM, this is what you will do. Sister Detola, come. Mom Detola, I just played the video you sent me.
Ìyá Mohbad ṣe rí ayé woman ikọ́ tó ti yẹ kó ṣe from the beginning ló ṣe ń ṣe sí. A ní lọ bọ́kọ ẹ kẹjọ yanjú ọ̀rọ̀. Àtúrí lẹ́yìn Wùmí so ọ̀rọ̀ woman yóò yé.
Ẹsẹ̀ kan wà lára.
Torí kò tiẹ̀ yé mi láyọ̀ going to 2 years ẹ́ abiagba. Ẹ ló ń jẹ tí ṣé Wùmí ṣe nǹkan sí mi ọmọ ike ọmọ 20 years.
Ẹ Understand nǹkan tó ń ṣẹlẹ̀. Òsán ọwọ́ wà lára ẹ̀, gbogbo ara ló wà lára ìyá Mohbad. Ẹ má gbàgbé pé ìyá Mohbad sì ń lọ jẹ́jọ́ 50 million, 50 million Prime Boy. But baba will not be stupid láti gba orú èèyàn yẹn. Tó bá ti tẹnu ẹ, tó bá ti sọ tẹnu ẹ, máa bá tiẹ̀ lọ. Máa bá this is ẹni tó pé tó ń bó, ta ló rántí fídíò yẹn tó ń bóra, tójú dàbí Coke ẹ Fanta, tí gbogbo ara dàbí Coke, tó sọ pé ẹ King White òun ló máa ń gba Uber fóun, òun gbogbo ibi tó máa ń lọ, King White ló máa ń gba Uber fóun. Gani Adams òun fẹ́ tẹ́lá máa ṣọ́ọ̀bù sí ẹ Gurexi ẹ ṣèbí kíní kan ló ẹ Napep ló gba ẹ, tírélà ló máa gba ẹ, ẹ máa ṣàlàyé.
Òun Òun àti kaba orí burúkú tó máa ń
Ta ló ń jẹ́ máa ṣàlàyé náà?
Ṣé mọ́tò wọn ti gorí odò ni? Àbí àwọn tí Tinubu bá tó ń gòkè?
Bó ṣe sọ nìyẹn o, pé King White ló máa ń gba Uber fóun, wọ́n ń gba Uber fóun, òun ò fún wípé King White ṣe birthday gan, Wùmí ò lè ra cake fún kíní yẹn bí òun nú gan, kíní yẹn bí òun nú gan.
I really need my C. I need my C. Let me read this from my C. Omo, the way you slept at night after many manipulation needs to be studied. I am not surprised. I'm just wow how you have improved in your manipulating skills. You don't graduate. Child, my heart breaks. The dead can't talk at this point. Bury Mohbad, you are not ready for this. Please, you want to bring yourself not in my watch. I will let you manipulate his. I will not let you manipulate his dad. I will defend Baba if it's needed. I let things be because I listen to my family. But at this point, I will be left with no choice than to speak up. What's going on? My ṣo wà nínú ilé, ṣo mọ tó pa Mohbad? I need to talk to my C. Fire on. Let me try to see if I can get him. Go ahead, please. Who's speaking next? Who is there? If you want to contribute, please come up. Come up, please. Come up, please. I want to try to see if I can talk to my C. Ìyá Mohbad ti sọ̀rọ̀ o. Ẹ jẹ́ n play fáwọn tó ṣẹ̀ṣẹ̀ wọlé. Ó ní kẹ́ dáríjì òun o, àṣìṣe ti ṣẹlẹ̀. Ní kẹ́ forgive òun o. But mi ò rò pé ìyá Mohbad should
Ṣé kí ló tó tún dárúkọ Liam mọ́? Ṣé Liam kékeré ń bá wọn ṣe wù mí? Ọ̀rọ̀ woman yẹn tẹ̀sí wá sú mi.
Those Here is it o, let me play it again.
Ẹni kó dárúkọ Liam mọ́ ni.
Here is it o, let me play it again.
Wọ́n wà ní ọkàn ẹjọ́ ẹ má wo gbogbo àṣìṣe wa, gbogbo láti ṣe àṣìṣe, ẹ dáríjì gbogbo wa.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ ká wà lẹ́yọ kan.
Ṣé àti bàbá náà mà àbí family wo lẹ́rìn fásitì?
Àjọ àti bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gbogbo wa àti mọ́wùmí àti ìyá àtàdúrà, ẹ ṣàánú wa. Ẹ jọ̀ọ́, ìgbà wa kó lọ́wọ́ àwọn kìnìún. Ẹ jọ̀ọ́ tó lọ lọ.
Mohbad fún wọn ní pressure.
Ẹ fi wẹ́ gbà. Ẹ jọ̀ọ́, fẹ́ lè ṣàánú mi kí gbogbo ẹbí mi wà ní ọkọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ ṣé màmá, ẹ Ọlọ́run.
Kí gbogbo ẹbí mi wà lẹ́yọ kan, ta ló scatter ẹ̀? Kí ló fà á tí ò fi lọ bá bàbá yìí pé ẹ jẹ́ ká papọ̀ ká wá justice fọ́mọ wa? Kí ló dé tí Wùnmí fi jẹ́ priority ẹ̀ lórí Liam tí ò ready àti gbélẹ̀ fún yín, ìyá Mohbad? Wunmi is not ready to leave Liam and you were running helter skelter. Wunmi will soon be bearing another person's surname because Wunmi will remarry. She is 20. She cannot be opó forever. She will marry. Why can't you see this earlier and just get justice for your family, for your son, and move on to take care of others? Why now? After disturbing us so much, Iya Mohbad, now you say we should forgive you. We are ready to forgive you, but is Adura ready to say his truth? If Adura is not ready to talk, if you still shield Adura, forget it, it will not work. Even if Adura should speak his truth, we won't do anything until, we will not even agree, we will not do anything until we get the true justice, the right justice for this guy. We cannot continue to stay aloof and be wandering and be walking like that, up and down to be saying the same thing all the time. We're tired and sick of all these things, man. What the motherfucker nigga, man? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Anyway, you have the microphone. Right on. Let me try to see if I'll get my seat. Go on.
Am I talking?
Yeah.
Westo, can't we? What is happening now? We cannot move.
And you see that place where you will open camera. Once you click, you will see camera, you will see mute button. Do it there. You can't do it directly here because I don't know. I will check later. But for now, please use that place to mute and use that place to unmute. Magbara burúkú ni wọ́n.
No wahala, my brother.
It's your time to talk. Unmute yourself. Magbarale.
Ọláyínká, Magbarale one that is talking.
And if Magbarale one is not ready, you can have the microphone. Right on, baby.
Thank you, everybody. Lady Moschino, I see you on platform today. How are you, darling sister? Aku movement for justice for Mohbad o. And we are liking it the way this pressure is going round, round. Everybody ló máa jẹ breakfast. And gbogbo wọn dẹ̀ ti ń jẹ breakfast wọn. Ó ń dùn mọ́ mi like mad, honestly. This morning when I listened to Baba Mohbad earlier interview, I was moved to marrow. I was touched because when you talk of true media, true justice, true journalist rather, that guy, without being biased, not because Baba Mohbad was with him, the guy is a professional journalist.
Exactly.
Just the way
He asked question, even those questions that can implicate Baba, he asked Baba in a very mature way, and Baba gave answer.
Exactly. He wasn't biased. He wasn't biased. He was just doing his thing, irrespective of whether Baba or Cynthia or anybody. He cut across all his questioning, and it was a top notch for everybody. But our people, the wicked that we are, èyí tó bá favour wọn, tó bá ti rí i pé continuity, you know what we call Westo in a journalism, what we call signatory. Signatory. They will make it like a signatory. They will just cut a particular place that will suit their purpose and make it a signatory for negativity. That is what the one I saw with the one they capture Iyabo Ojo, whether it's Iyabo Ojo page or not. I've not been to Instagram this morning today, so I wouldn't know whether it's her page. Having said that, ṣé rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Olúwa wà lórí ìtẹ́. Somebody said something here few hours ago wípé Justice for Mohbad, àwọn ti rí testimony lórí justice for Mohbad fún àwọn tó ń ṣe ní òtítọ́. Mo kọ sábẹ́ comment section, justice for Mohbad yìí, mo ṣe tinútinú tọkàntọkàn. Ọlọ́run dẹ̀ kọjú àánú sí mi nílùú yìí nínú oṣù tó kọjá lọ tó parí. Ó kù ọjọ́ kan tóṣù máa parí ni mo gbàwé ìgbélùú mi ní UK lórí inú kan pẹ̀lú àdúrà àtàwẹ̀ àti ìsunkún lórí ọ̀rọ̀ Mohbad. Àwọn family mi gan ti sún wọn pé kí ló dé, ṣẹ́yìn lẹ bí Mohbad ni? Mo ní à, ọmọ ní ikú ẹ̀ is mirage, ikú oró ni ikú ọmọ yẹn. So it's not about bóyá èèyàn mọ̀yàn àbí èèyàn mọ̀yàn. Ṣé wọ́n níbi tó dé dúró yìí? Ṣé yẹ yín? Èmi ń wo nǹkan kan o. Mo dẹ̀ sọ ní àná lórí page Ishtalk, of which critical thinkers, I like the way they are dazing us. They are not saying things out. We are only seeing actions. That we should be more proactive, if possible, 10 steps ahead of these people. Do you know what I mean? 10 steps ahead of these people. What will be thinking, okay, this, could it be this? Could it be that? Could it be thinking this way? Even though we have SAN Shittu, and my mind is at rest. That man is a thorough man to the core. When somebody is a SAN, if you don't know the meaning of SAN, you know, Senior Advocate of Nigeria. For somebody to be a SAN, kò ń ṣe mọ́ínmọ́ín. Or it's not just a oyè ìdílé or entitlement and a self entitlement pé okay, they give to me. You earn it. You work for it.
Not Senior, not senior of Agbọkọjayé of Nigeria o. Ẹ gbọ́ definition tó ń fún yín o.
Exactly.
Tó ṣe senior Agbọkọjayé Ìyábọ̀ Òjó.
Senior Advocate of Nigeria. Senior Advocate of Nigeria.
Nigeria, not senior Agbọkọjayé of Nigeria.
For somebody to get a Senior Advocate of Nigeria, you earn it, you work for it. You understand? Not just oyè ìdílé, like I said, or not just àhesọ honorary níbì kan. No. Definitely, èmi kàn ṣáà ń dúró gbogbo ẹ̀yìn shenanigans lóríṣiríṣi tí wọ́n ń ṣe, gbogbo ẹ̀ attention seeking, gbogbo ẹ̀ lóríṣiríṣi, àtàwọn ìyá òfò kan tó ń jẹ́ pé by opportunity wọ́n wà opportune tó ń gbé wọn wá sí ìlú òyìnbó, tó lóun wọ̀ ìlú òyìnbó ní November àbí October 2019. Mi ìmọ̀ṣẹ́ tí wèrè olórí burúkú ẹ̀ ti ṣe láàrin 2019 sísìn, tó lóun máa ra lé fún Wùnmí, òun máa fẹ́ ọmọ ẹ̀, bóyá dumb score nìyẹn. And àwọn ọmọ tó wà nílùú yìí, kọ́ má tiẹ̀ gbé, kọ́ má tiẹ̀ bí wọn síbí. So far tó bá ti wà ní system for 5 years, o ò ní right whatsoever láti dictate lọ́mọ lórí. Olórí burúkú attention seeker onílà lóhùn tó ń sọ pé Wùnmí o máa bọ̀, òun máa fẹ́ fún ẹ fún ọmọ 26 years. Ọlọ́run ló máa àlákà ẹ̀, aṣunú olófo olófo òbọn.
Ẹ wò, ẹ má dáwọ́ lè yẹn lóhùn. Third wife ni, third wife ni.
Ó náà mo sọ
Irú ẹ̀ ní aláyé bàjẹ́. Ẹ irú wọn kílẹ̀ expect? Èèyàn tó lọ ṣe ìyàwó kẹta, olófò ni. Ẹni tó ń sọ pé ó máa ń bọ̀ àwọn obìnrin tí wọ́n gba second wife.
Ní wrong information. Ó sọ fáwọn èèyàn yìí pé kí wọ́n kàn máa lọ nǹkan tó ń bá ṣe rí, kọ́kàn máa lọ ṣe. Mo ní there was a time I now dabble into her this thing. I use phrase, fake this thing. I answer, I said, but you have to have information. It depends on information. You don't just dabble into anything in abroad. Wípé kọ́ máa lọ pa irọ́ wípé nǹkan báyìí ṣe wọ́n, wọ́n lè fún wọn níwèé, kọ́ máa lọ parọ́ eléyìí, kọ́ máa lọ parọ́ ọ̀tọ̀. That one is by the way. But as for this justice yìí, àní Mohbad ti ń fún everybody ní pressure. Even àwa tá a wà ní justice for Mohbad fún òótọ́, ṣé àwa nínú pressure bá ṣe wà yìí ni? Everybody ti wà ní pressure. Ní pressure yẹn, ibi tó ń wá fì sí, ibi tó bá fì sí, ibi tó bá ẹni tó bá máa favour ló máa favour, ẹni tí ò bá ní favour kò ní favour ẹ̀. Èmi dẹ̀ mọ̀ wípé pẹ̀lú ìtí Alọ́ba tó kò sí yìí, a máa ṣe débùté ògo ni, a dẹ̀ máa kọrin ayọ̀ sólúwa lágbára Ọlọ́run. Justice is not far-fetched. That one Friday that we are going for inquest, I know that SAN Shittu is fully equipped and they are going to write questions, and we will appreciate it whereby They will make it a kind of huge, much huge, huge thing where 2 hours wọ́n ti sáré ṣe gbùrùgbùrùgbùrù, wọn náà ti parí ẹ̀. We don't want that. All the security that need to be dealt with should be dealt with so that security will be much more on guard. Everybody will be well secured. Ọlọ́run ò ní jẹ́ ká rí pé èèyàn kan náà, èèyàn kan fẹ́ pa èèyàn kan. Àwọn tó máa ń fa wàhálà, àwọn area boys kan put wọn into check, kan ṣáà control gbogbo what is needed to be controlled so that Baba can be on safeguarding line and any other own concern. As for Àdúrà, my people, ẹ kọ date èmi yìí sílẹ̀, ẹ dẹ̀ kọ time èmi yìí sílẹ̀. Àdúrà gbọ́n, ẹ gba ọ̀rọ̀ mi, ẹ kọ ẹ mú ọ̀rọ̀ mi, ẹ quote mi, ẹ record bíbá ẹ. Àdúrà gbọ́n, Àdúrà máa sọ̀rọ̀, kò ì tásìkò, ẹ jẹ́ ká ní sùúrù. Àdúrà máa sọ ọ̀rọ̀, ó máa sọ ọ̀rọ̀ kọjá ibi tí a lérò dé. Ṣòye yín? Ṣe rí nọ́ọ̀sì náà, ó máa sọ ọ̀rọ̀. Tó bá wá rùn ún, kò sí bọ́n ṣe lè bamboo sórí ẹ̀ kí wọ́n promise ẹ pé à má worry, ìwọ lọ sọ báyìí, a máa cover ẹ tó bá ti sọ báyìí. Lẹ́yìn ìyẹn lọ́pọlọ, because tó o bá kàwé, ó yẹ kó pé you are the one in the forefront. Tí wọ́n bá dájọ́ ẹ̀wọ̀n, ìwọ ló máa lọ. Tí wọ́n bá dẹ̀ tún dájọ́ other way round náà, ìwọ ló máa fèsì ẹ̀. Ṣẹ́rí Spending, màmá ẹ̀ tó ń gbé kiri, tó ń pọ́n sẹ́yìn kiri, queen àbí kí ló ń jẹ́, bóyá ó máa strategize nísìn. Bó bá òun kó sọ̀rọ̀, bó bá òun kó má sọ̀rọ̀, wàhálà àti gbogbo títí wọn nìyẹn. Bọ̀kọ́ tèmi mọ̀ dájú, conviction tèmi rí o, ṣe understand? Èmi ò sí nínú àwọn tó máa lálà tó máa wá sí gbogbo orí platform ẹ, mo lálàá lálàá nǹkan báyìí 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 lórí. Bọ́ nǹkan tí mo kàn lè sọ fún yín ni pé Àdúrà máa dára, ó máa tún dá àrà sí i, ó máa gba àrà dá, ó máa sọ̀rọ̀ débi pé gbogbo yín máa lanu àgbàdo hà báyìí. Ọlọ́run máa yá sí ẹnu àwọn ọ̀tá lórí confession tàdúrà máa make. Let us just keep watching bí gbogbo ẹ̀ ṣe hàn fún òdì.
Wàhálà yí ẹ̀, bàbá sọ̀rọ̀, kò bá máa sọ̀rọ̀, gbogbo wọn lọ sẹ́wọ̀n, wàhálà yí ẹ̀, who cares?
Tẹ́ni tó bá tẹ̀ lọ sẹ́wọ̀n, èmi ò fẹ́ kókò lọ sẹ́wọ̀n lásán.
Wọ́n pẹ́ kó tó lọ sẹ́wọ̀n lásán, wọ́n ti doesn't mean
Confession yẹn ṣé láwọn confession tó jẹ́ pé everybody máa lanu táàrò kàn sí pé ẹ̀ẹ́ ṣé bó ṣe rí nì, tó máa confess bẹ́ẹ̀ nípa àwọn fídíò.
Ẹ wo, ẹ máa wo tí ó pẹ́ kó tó má lànà.
Ní confession
Ìyá ẹ̀ gan lọ ẹ̀wọ̀n 2 million tí ń jáyà ẹ̀ láyà.
Ṣé understand?
Wàláì, Prime Boy máa ṣàn ló máa gbowó yẹn lọ́wọ́ ẹ̀, á fomi ṣàn lọ́wọ́ ṣó lórí burúkú.
Àtẹ́bọ̀ yìí sì ń bọ̀ fún màmá Mohbad o.
Ó ti sú ẹ, ó ti sú ẹ 50 million gbogbo orúkọ òun jẹ́, ó ti sú ẹ, Prime Boy ti sú ẹ.
Prime Boy sì ń bọ̀ fún màmá Mohbad. You watch what you say. You don't just out of
Fọláṣadé ó dùn mí sí ipa Fọláṣadé ò jáde, àwọn olórí burúkú èèyàn. Ó yẹ kó jáde kó wá jà náà, kán lè há àdòun náà mọ.
Fọláṣadé ò ní jáde mọ́ because wọ́n ti rí bí gbogbo kinní yìí ṣe ń lọ. Wọ́n ti rí bó ṣe ń lọ. Wọ́n rí pé àwọn èèyàn ò sọ̀rọ̀ nípa Darosha mọ́. It's just because we have a competent son. That's the reason why we are not saying some things anymore. Ọlọ́run bí àṣeyàn kan, ẹ̀sùn ẹjí, ẹ̀sùn ẹjí, tá bá sùn lálẹ́ yìí sìn, àá sùn lọ́la, àá jí by Friday, a máa rí inquest. The reason why they stop their rally, I know that must be the reason they wanted to see the outcome of inquest.
Don't stop, what is that rally ni?
Ah ah. Wọ́n ṣe gbogbo yẹn mọ́ lọ́la.
Àwọn bíbù yìí ò wọ́n ṣẹ̀dá tó serious láyé yìí o.
Wọ́n náà fẹ́ wo the outcome of the inquest. Mo wà ní ojú window lánàá ni mò ń gbọ́ yẹn ní orí platform ẹ̀. Wọ́n fẹ́ wo the outcome of the inquest. So after the outcome of the inquest, lọ́ máa wo the next thing to do. But having said that, Ọlọ́run ò fa lọ́ba sílẹ̀. Ọlọ́run ò fi bàbá yẹn sílẹ̀. Ẹni tí ò bá tí listen to earlier today interview of baba, go back to that interview, kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ wò ó, kẹ́ ẹ gbọ́ nǹkan tí bàbá yìí ń sọ sétí. Ẹni tó bá jorí ahun, in fact, á break. And the way the man corner was asking Baba in questioning, the way that guy was asking Baba questioning, which I know that tó bá pé Cynthia Ogunjọbí àbí kí ló lóun jẹ́, tó bá pé òun náà ló wá fún interview, Bí màmí yẹn ṣe máa interview ẹ̀ ló ṣe interview ẹ̀ nínú kò wá bias rárá rárá. Àwọn question tí wọ́n tẹ̀ bàbá wọn expect pé màá yẹn lè béèrè in a professional way, ó twist ẹ̀, ó dẹ̀ béèrè lọ́wọ́ bàbá. Bàbá was ready, fully ready, ó ń dáhùn gbogbo everything ni. Mo ní wow, abiyamọ tòótọ́, ó mà ṣe o, ó mà ṣe o. Gbogbo wa a ní fi èrò eléyìí, a ní fi gbà ó lórúkọ Jésù, a ní fi gbà ó. Mo kí gbogbo yín o. Ní ó dàbí mo rí Mr. Ọláṣẹ́ ní ó dàbí wọ́n ti bọ́lẹ̀, ó tó jọ́ mẹ́ta. Gbogbo everybody, ẹ̀gbọ́n VDM, ẹ ṣé, ẹ kú gbogbo gbà o. Mọ̀ṣínà Canwet, ẹ ṣé o.
Ẹ ṣé mà.
A ní fi irú eléyìí gbà o.
Ẹ ṣé máa Má solicit fàdúrà.
Lágbára Ọlọ́run. A máa ṣe délé ògo.
Kò ní yẹ tó bá sọ̀rọ̀ àdúrà, kò ní yẹ tó bá sọ̀rọ̀.
Wọ́n náà wọ́n náà wẹ̀ tó.
Lórí bu ọmọ.
Ó tún ti lọ wá, ó ti lọ dàgbẹ́ nù.
Wọ́n ti lọ tọyàn, wọ́n ní lady kan kó kiri ńlá méjì tó wá bá wọn, wọ́n ti lọ tẹ̀. Mo dẹ̀ sọ fún yẹn pé mo sọ fún yẹn kí yẹn wá later, pé wọ́n busy sí ìyẹn kọ̀. Wọ́n wá later, wọ́n
Wọ́n sì kọ́, ẹ ṣé o.
All right ma, ẹ ṣé ma.
Yes ma. Mo ìwà ń bí pẹ̀lú yín, mo ń ṣiṣẹ́ lórí laptop ni mo wà ń bí mo
Wàhálà ó yẹ ẹ o Aroko, exactly. Bàbá Fálànà ló yẹ kó lọ bá, tó sọ pé bàbá Mohbad ń bú Fálànà. Bàbá Fálànà, gbogbo wọn ti mọ̀ pé wàhálà ti wà. Kò sódùmọ̀sù mọ́ tó ń fún wọn ní update, tó jẹ́ snitch, ilẹ̀kùn tó ṣí sínú tó ṣí síta. Òdùmọ̀sù is not there again. Wọ́n ti mọ̀ pé eléyìí fire for fire, battle to finish ni. Ìyá Mohbad ní kọ́ bá òun bẹ̀bẹ̀, wọ́n máa lọ download kí ni ẹ̀ mọ̀ ń gbé lọ Facebook pé ẹ wo lórí burúkú yìí o.
Lórí Facebook, ká máa tẹ̀ ẹ́ lọ, ká máa bo fà kó máa lọ fà.
Hey, big sis, ẹ wo, kò funny.
Ẹ̀yin ẹ fi wọ́n lẹ̀.
Kò funny.
Eré lọ pè.
Kọjọ kọ ẹ everybody.
Ṣé recent kìíní ni?
Ẹ now. Everybody ló ti ṣàṣìṣe.
Àárọ̀ yìí ní interview yẹn.
Kí lẹ wí?
Àárọ̀ yìí ní interview yẹn.
Ẹ ti bàbá nìyẹn. Èyí tí ìyá Mohbad ṣe tó ń bẹ kófù.
Àálẹ́ àná ni nígbà tí ẹ sí lórí show yẹn, mo lọ síbẹ̀, MFM ní. Ìgbà tí
Ah, that means after bí èmi pẹ́ kí n tó débẹ̀ because I met King White.
Tí Kàrímọ́ náà ti kọ́kọ́ show King White. Tí King White ń tọ́ tó ń gbọ̀n lára tí ò lè sọ̀rọ̀.
Òpònú mà nígbà tó lọ tán ló ṣẹ̀ ń jamurata ẹnu. Tẹ̀sán pé ìyẹn ní pé
Ìyá Mohbad ẹ ò kò bẹ, ó ní kọ́ sí nǹkan tí wọ́n fẹ́ right from day one nìyẹn.
Ọlọ́ni kó ṣí àkáǹtì.
bàbá Mohbad, ìyá Mohbad, àdúrà àti Wùnmí, tó má lè force gbogbo wọn papọ̀, wọ́n á wá wá síta, wọ́n láwọn ò ṣe justice mọ́. That's why tí bàbá gan ò ní, mo mọ̀ pé bàbá ò ní ṣe nonsense.
Abẹ́ni kóníkálukú ṣe títí ẹ̀, kóníkálukú jórúkọ ọ̀dẹ̀.
Wọ́n strong now, wọ́n strong, àwa náà strong, we gallant, we mount. Bàbá Mohbad ti sọ pé iṣẹ́ takuntakun ni Yomi ń ṣe, wọ́n mọ̀, àwọn gbà pọ́lọ́run ń lò lọ́wọ́, Ọlọ́run á lè máa fi pé bọ̀ kó ṣọ́ra torí tó ẹnikẹ́ni tó bá kówó jọ lórí ọ̀rọ̀ yìí.
All right, ladies and gentlemen, permit me to introduce to you the one that has The Instagram.
And only.
Maisi, I later saw that Maisi joined the live. He just put a comment here.
Maisi!
Wow.
Maisi, okay, Maisi.
Maisi!
Maisi!
Maisi today.
Ó ti dé o! Ó yá náà.
Maisi, how you doing? How is everything, Maisi? How is everything?
I do, I do.
Ó tọ́jọ́ mẹ́ta.
Ẹ kú ọjọ́ mẹ́ta ń bí o.
But Maisi, let me first tackle you first. Why? Let me first tackle you, Maisi. Why is it taking you so long to come out? Why are you just coming out now?
See, Baba, I wan make all of them, make they shout, they do their job and they go. No. You don't understand. I don't need to. I don't you see for me to even come to your life is because I used to see your life that you used to support Baba Mohbad and so because me, apart from supporting Baba Mohbad, I will not put my hand into anything about this justice because all these old people that they are doing all this justice and justice and justice, they are not doing anything for justice. They are just doing it for their own self interest. I'm only coming to your life because I see this platform chasing, going for justice for Mohbad. That's why I'm here. And because of Baba Mohbad, I've been seeing Everything, all the lies lately on Baba Mohbad, and I felt so sad about it, and it wouldn't be in my own watch to see that man go through this stage again. So I have to just come up and speak up.
Maisi, thank you. What should we be expecting?
God bless you. God bless you. God bless you.
Thank you for that. Let me even clap for you for the starting.
Àwọn òbí ẹ̀ ò ní sunkún lórí ẹ̀ o.
I've been in contact with Baba Mohbad for like few days now, and I already assured him to call me up anytime because he only said to me that he was going to call me for an interview, and I offered to attend to it.
God bless you.
I said I was going to go, that he should just call me anytime.
God will honor you.
Thank you. God bless you, and God will honor you. And I feel that you watching the space and you seeing all that is happening, and you are not
Yes, I love the fact that the pressure is getting worse, and now they have to come up to speak whatever they think about, and that's the real part.
Okay, Maisi, I know I will allow people to ask you a question, but what should we be expecting now? What should we be expecting?
Me, I think you